Ní Àpẹtẹ ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, ìjọ Sẹ̀lẹ́ Gospel jẹ́ ìjọ oníyìnrere tí ó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run tó ń jèrè ọkàn. Èyí ló ṣe pàtàkì fún wa ní gbogbo ìgbà kí àwa náà mú ní ọ̀kúnkúndùn, ká máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run, ká máa jèrè ọkàn sí agbo àjàrà Ọlọ́run. Èrè sì ń bẹ fún ẹnikẹ́ni tí ó bá ṣe èyí. Mo dẹ̀ gbà lórúkọ Jésù pé bí a ṣe ń ṣe, Ọlọ́run yóò pín wa lérè o. Ọlọ́run yóò pín wa ní èrè. Ní gbogbo Sunday ológo tí a wà nínú rẹ̀ yìí, ẹ̀sìn wa máa ń bẹ̀rẹ̀ láti dédé agogo 8:30 pẹ̀lú ẹ̀kọ́ ilé ọjọ́ ìsinmi, èyí tí à ń pè ní Sunday school, ẹ̀kọ́ ilé ọjọ́ ìsinmi. Ó dẹ̀ ṣe pàtàkì fún wa gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, gẹ́gẹ́ bí ọmọ ìjọ Sẹ̀lẹ́ Gospel tó tọ́ láti wà ní abẹ́ ẹ̀kọ́ yìí. Ẹ̀kọ́ ni, ó dẹ̀ ṣe dandan ká ṣe kíni, ká wà lábẹ́. So ẹ jẹ́ ká fi sọ́kàn ká máa tètè dé láti dédé agogo 8 ní ètò yìí ti bẹ̀rẹ̀. So ẹ̀kọ́ ilé ọjọ́ ìsinmi ni, ẹ jẹ́ ká máa tètè dé, yóò dára fún wa lórúkọ Jésù. Ní àárín ọ̀sẹ̀, ní gbogbo ọjọ́ Tuesday, ní wákàtí ìràpadà, ìpàdé àdúrà ní tí a ń pè ní wákàtí ìràpadà, tí àkórí rẹ̀ jẹ́ ibi tí ìran mi ò dé rí. Mo dẹ̀ gbà lórúkọ Jésù pé ìran wa yóò dé bẹ́ẹ̀, yóò tún kọjá bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká fi sọ́kàn, àdúrà pọ̀nbélé ni láti agogo 9 títí di agogo 12 ni ìpàdé yìí máa ń wáyé. Ìjọ Tuesday náà ni bàbá wa máa ń ṣọ́nà fún àwọn ènìyàn. Gbogbo ẹni tó bá fẹ́ rí wọn, ìjọ Tuesday yìí ni ẹ jẹ́ ká fi sọ́kàn, láti agogo 9 títí di agogo 12 ló máa ń wáyé níjọ Tuesday. Ìjọ yìí náà ni wọ́n dẹ̀ máa ń ṣọ́nà fún àwọn ènìyàn. So ẹ jẹ́ ká fi sọ́kàn. Ní ọjọ́ Wednesday, ọjọ́ àánú, wákàtí kan ní láti agogo 9 títí di agogo 10. Àdúrà pọ́nbélé ni, kò sí nǹkan kan tá a nílò ju ìgbàgbọ́ wa náà lọ. Lórúkọ Jésù, ìgbàgbọ́ wa yóò mú wa lára dá. Ìgbàgbọ́ wa yóò mú wa lára dá. Ní gbogbo Friday àkọ́kọ́ nínú oṣù, every first Friday of every month, la máa ń ṣe ìṣọ́ òru gbogbogbò wa. Ẹ̀ẹ̀kan náà lóṣù ni. So first Friday of every month ni. So ẹ jẹ́ ká fi sọ́kàn ká darapọ̀. Lórúkọ Jésù, gbogbo àdúrà wa ni yóò máa gbà ó. Ẹ dẹ̀ tún lè bá wa pàdé lórí ẹ̀rọ ayélujára tí à ń pè ní Facebook. Nǹkan tẹ́ kàn nílò láti tẹ̀ ojú Sẹ̀lẹ́ Gospel Prayer Link. Tí ẹ bá ti tẹ̀, gbogbo ìpàdé wa tá à ń ṣe nínú ìjọ ilẹ̀ máa máa rí, àti ti Tuesday ni o, àti ti Sunday tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ bá ti wà, gbogbo ẹ̀ lẹ máa máa rí live. Yóò dára fún wa lórúkọ Jésù. Ẹ jẹ́ ká like ẹ, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká follow ẹ. Gbogbo ìgbà tí program bá ti bẹ̀rẹ̀, ẹ rí i pé message á wọlé fún wa pé Sẹ̀lẹ́ Gospel ti wà on live. So a lè wò ó, a lè send ẹ̀ sáwọn èèyàn gan, káwọn náà máa ṣe kí ni, wọ́n á tún máa fi ọkàn gbàdúrà lọ. Nípa ìyẹn náà, a tún ṣe kí ni, à ń jèrè ọkàn ni. Amen. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Ká tó tẹ̀síwájú, inú mi á dùn láti yé àwọn tó ń bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. Bóyá ẹ ti máa ń wá sí ìpàdé wa láàrin ọ̀sẹ̀, àmọ́ èní ni Sunday àkọ́kọ́ tẹ máa bá wa jọ́sìn. Inú wa yóò dùn láti mọ̀ yín, láti yẹ yín sí níbikíbi tẹ bá wà. Ẹ bá wa ké hallelujah níbikíbi tẹ bá wà. Praise the Lord. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Amen. Gbogbo àwa tí a wá fún ìgbà àkọ́kọ́, tí a bá ṣe tán, ẹ jẹ́ ká wá síbi àyè àwa ọkùnrin bí láti rí wa fún ìṣẹ́jú kan tàbí méjì, tàbí àwa tí a bá fẹ́ rí olùṣọ́ wa fún ohun kan pàtàkì. Àwa tá a ti wá tẹ́lẹ̀ tó yẹ pé wọ́n ti dá wa lóhùn, tá a wá ní nǹkan tá a fẹ́ ṣe, tá a bá ti jáde, ẹ jẹ́ ká lọ sí ibi ọwọ́ ẹ̀yìn, níbi ẹ̀yìn yẹn wọ́n á dá wa lóhùn. Yóò dára fún wa lórúkọ Jésù. A kí wa kú Sunday òní o. Tí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé o.
Ìjẹ́wọ́ ìgbàgbọ́. Ẹni tí a fi Ẹ̀mí Mímọ́ lóyún, ẹni tí a bí ní Màríà wúńdíá, ẹni tí ó jìyà lábẹ́ Pọ́ńtíù Pílátù, ẹni tí a kàn mọ́ àgbélébùú, ẹni tí ó kú tí a sì sin, ní ọjọ́ kẹta, ó jíǹde kúrò nínú òkú, ó ròkè ọ̀run, jókòó lọ́wọ́ ọ̀tún Baba Elédùmarè ní ibẹ̀ láti ṣe ìdájọ́ àwọn ìyè òkú. Mo gba Ẹ̀mí Mímọ́ gbọ́, ìjọ Celestial mímọ́, ìdàpọ̀ àwọn èèyàn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀, àjíǹde ara ní isà òkú, àti ìyè tí kò ní pẹ̀kun. Àmín. Àmín.
Jésù Kristi, Michael mímọ́, ìwọ Ọlọ́run aláàánú, ìwọ Ọlọ́run olóore ọ̀fẹ́, ìwọ ni Ọlọ́run olùdájọ́.
A bẹ̀bẹ̀ lọ́wọ́ rẹ lénìí pé kí ẹ rí ìdájọ́ kúrò lórí wa. Lórúkọ Jésù, Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo ibi tí ayé ti ń dá wa lẹ́jọ́, níbi ẹ̀ṣẹ̀ ti ń dá wa lẹ́jọ́, níbi Ọlọ́run ti ń dá wa lẹ́jọ́, Bàbá, ẹ bójú wolẹ̀, ẹ ṣàánú fún wa. Gbogbo ohun tí ogun ti kó báyé wa tó wá yọrí sí ìdájọ́, Olúwa, lónìí ẹ ká kúrò, ẹ bá wa sọ̀rọ̀ lórúkọ Jésù Olúwa wa.
Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi. Kémi má bá ṣẹ̀ sí ọ. Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi. Kémi má bá ṣẹ̀ sí ọ. Báyé òun ọ̀run tilẹ̀ ń ré kọjá lọ. Kí ó nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láìṣẹ. Báyé òun ọ̀run tilẹ̀ ń ré kọjá lọ. Kí ó nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láìṣẹ. Ọ̀rọ̀ rẹ̀ ni mo pamọ́ ní àyà mi, àyà mi o.
Èmi má bá ṣẹ̀ sí ọ.
Ọ̀rọ̀ rẹ̀ ni.
Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi.
Mo pamọ́.
Èmi má bá ṣẹ̀ sí ọ.
Nítorí pé
Báyọ̀
ọ̀run tilẹ̀ ń ré
kọjá lọ.
Kọjá.
Kí ó nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láìṣẹ. Báyọ̀ ọ̀run tilẹ̀ ń ré kọjá lọ. Kí ó nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láìṣẹ.
Ọ̀rọ̀ rẹ̀ ni mo pamọ́ ní àyà mi o. Kẹ́mi má bá ṣẹ̀ sí ọ, Ọlọ́run mi. Ọ̀rọ̀ rẹ̀ ni mo pamọ́ ní àyà mi. Kẹ́mi má bá ṣẹ̀ sí ọ. Mo ní báyọ̀ ọ̀run tilẹ̀ ń ré kọjá o. Kí ó nínú ọ̀rọ̀ rẹ̀ kò mà ní lọ láìṣẹ. Báyọ̀ ọ̀run tilẹ̀ ń ré kọjá. Kí ó nínú ọ̀rọ̀ rẹ̀ kò mà ní lọ láì. Ọ̀rọ̀ rẹ̀ ní.
Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, ògo ní forúkọ yín. A dúpẹ́ fún ìwà láàyè tí ẹ wà láàyè ní gbogbo ọjọ́, ní gbogbo oṣù, ní gbogbo ọdún àti títí láéláé. A dúpẹ́ fún àǹfààní tí ẹ fún wa láti wà níbí ní irú àsìkò bíi eléyìí. A fògo fún yín Bàbá lórúkọ Jésù, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Bàbá, ọmọ, ẹ̀mí mọ́, a ti dé láàárọ̀ yìí. Ọlọ́run, mo gbàdúrà pé kí ẹ jọ̀ọ́, ẹ ṣí ọkàn àwọn èèyàn, ẹ bá ọkàn àwọn èèyàn sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sí wọn létí kí ó wọnú ọkàn àti ẹ̀mí wọn lọ, kí wọ́n lè rí ìgbàlà Olúwa. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń wá ìdáǹdè láàárọ̀ yìí, ẹ dá wọn nídè. Àwọn tínú wọn ò dùn, tí ò sí nǹkan kan ayọ̀ tí wọ́n rí, ẹ mú wọn láyọ̀. Àwọn tí wọ́n wà ní ìpòrúurú ọkàn, Bàbá, ẹ tún ọkàn wọn ṣe. Gbogbo àwọn tó ń ṣàìsàn, ẹ mú wọn lára dá Olúwa. Lénìí, ẹ jẹ́ ká mọ̀ pé àwa bá yín ni. A dẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ ìyanu láàrin wa. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ yín. A gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti òwúrọ̀ yìí. Mo gbàdúrà pé Ọlọ́run àánú yóò fi àánú hàn fún wa lórúkọ Jésù. Mo fẹ́ ka Mark orí ìkíní fún yín. Ìrètí Mark orí ìkíní. Ìrètí Mark orí ìkíní. Lẹ́nìí mo bá ń sọ lórí ọjọ́ náà ti fẹ́rẹ̀ dé. Ọjọ́ wo? Ọjọ́ ńlá Olúwa. Ọjọ́ náà ti fẹ́rẹ̀ dé. Ọjọ́ wo? Ọjọ́ ńlá Olúwa. Màá bá yín sọ lórí ọjọ́ ńlá Olúwa yìí ní ọ̀nà méjì. Tó bá ti gbà á níta kọ́kọ́, tẹ́lẹ̀ kejì yóò tún ṣiṣẹ́ fún ọ. Mo dẹ̀ gbàdúrà pé Olúwa ó fún wa ní ọkàn láti gbà á lórúkọ Jésù. Mark orí ìkíní ẹsẹ̀ ìkejìlá. Ní ojú kan náà, Mark 1 verse 12. Ní ojú kan náà, ẹ̀mí sì darí rẹ̀ sí ijù. Ó sì wà ní 40 ọjọ́ ní ijù. Àti ọwọ́ Sátánì dán wò. Ó sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́. Àwọn áńgẹ́lì sì ń ṣe ìránṣẹ́ fún un. Ẹsẹ̀ ìkẹrìnlá, 14. Lẹ́yìn ìgbà tí a fi Jòhánù sínú túbú tán, Jésù lọ sí Gálílì. Ó ń wàásù ìyìnrere ìjọba Ọlọ́run. Ó sì wí pé àkókò náà dé, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ ronú pìwàdà kí ẹ sì gba ìyìn rere gbọ́. Ọjọ́ ńlá Olúwa, ọjọ́ náà, ọjọ́ tí ènìyàn ó mọ̀ pé Olúwa ń bẹ nítòótọ́. Ọjọ́ náà ni ọjọ́ tí o ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ tó gba ìyípadà láti inú ọkàn funfun wá. Ọjọ́ ńlá tún ni ọjọ́ kan fáwọn kan, ọjọ́ tí wọ́n wà nínú ìpòrúurú tàbí inú àìsàn tàbí inú ìpọ́njú tàbí inú wàhálà tí wọ́n rò pé ṣáwọn lè bọ́ nínú ogun ìbí. But ọjọ́ yìí jẹ́ ọjọ́ ayọ̀ fún àwọn tí wọ́n bá gbàgbọ́.
Tí wọ́n bá dẹ̀ gbàgbọ́ nínú Kristi, wẹ́sẹ̀ 11, ohùn kan ti ọ̀run wá wípé, ìwọ ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Níbì kan ó ní ẹ máa gbọ́ tirẹ̀. Ibòmíì ò ní ẹni tí inú mi dùn sí gidigidi. Ta la ń sọ ń pa rẹ̀ yìí? Wo ẹsẹ̀ kẹsàn-án, ó sì ṣe ní ọjọ́ wọn ni Jésù jáde wá láti Násárẹ́tì ti Gálílì, ó sì ti ọwọ́ Jòhánù Baptisi ní ọ̀dọ̀ Jordan. Lójú kan náà, bí ó ti ń gòkè láti inú omi wá, a rí ọ̀run pínyà, ẹ̀mí mímọ́ sì dàbí àdàbà, ó sì bà lé bí àdàbà lé lórí. Ohùn kan wá jáde wá. Ọjọ́ ńlá Olúwa ni. Ọjọ́ mọ́nìgbàgbé kan láyé rẹ̀, ọjọ́ ńlá Olúwa ni. Ọjọ́ tí o fayé ẹ̀ fún Kristi, ó ní ọjọ́ tí ó lágbára jù tó lè gbàgbé. Ọjọ́ tó ní gbàgbọ́ nínú Kristi, ọjọ́ tó pinnu pé màá bá Kristi rìn títí dópin, ọjọ́ tó ṣetán fún Kristi, ọjọ́ tó ń gbégbé ayé Kristi, tó ń wùwà bíi ti Kristi, ọjọ́ ńlá ni. Ọjọ́ mọ́nìgbàgbé ni, ọjọ́ ńlá ni. Tún wo ọjọ́ mìíràn, ọjọ́ ìdánwò, wẹ́sẹ̀ 13, ó sì wà ní aginjù ní 40 ọjọ́ ní aginjù. Kí ni Jésù ń ṣe ní aginjù? Ọmọ inú ilé ni, kì í sọmọ ta, kì í sọmọ inú igbó, kì í ṣe ọmọ tí mo ń sùn ta, ṣùgbọ́n ó kára rẹ̀ mọ́ta. Ọjọ́ ńlá Olúwa. Ọjọ́ yẹn pín sí ọ̀nà tó pọ̀. Ọjọ́ tí ẹnìkan lè lọ ọ̀run apáàdì, tàbí tí ẹnìkan lè rí kúye. Ọjọ́ tí ẹnìkan lè nígbàlà tí ayé rẹ̀ ó lè gbà yí padà. Ọjọ́ tí ẹnìkan lè gba ìdáǹdè kó lọ́wọ́ ẹ̀ṣẹ̀, àti ọjọ́ tí ẹnìkan lè gba ìdáǹdè kó lọ́wọ́ òṣì. Ọjọ́ ńlá Olúwa ni. Ọjọ́ mọ́nìgbàgbé ni ọjọ́ náà tó bá bá àánú pàdé láti ọ̀dọ̀ Kristi. Ẹnìkan lọ́lọ́run rán sí ọ. Ọjọ́ mọ́nìgbàgbé ni. Ọjọ́ mọ́nìgbàgbé ni ọjọ́ tí wọ́n sọ ọ̀rọ̀ Kristi fún ẹ, tó ṣetán láti gbà á àti láti tẹ̀lé. Ọjọ́ ńlá ni. Ọjọ́ mọ́nìgbàgbé ni ẹnìkan tó ń ṣàìsàn tó dẹ̀ gba ìdáǹdè, tó gba àwòsàn. Ọjọ́ ńlá Olúwa ni. Ọjọ́ mọ́nìgbàgbé ni ẹnìkan tí wọ́n rò pé ikú ni ó kú, tàbí tí wọ́n ti ròpin, tí Ọlọ́run pàpà rà padà. Ọjọ́ ńlá Olúwa ni. Ọjọ́ mọ́nìgbàgbé ni. Now, ó gbọ́dọ̀ ṣàkíyèsí ọjọ́ mọ́nìgbàgbé nínú ayé rẹ̀ látijọ́ tó ti dáyé. Ewu wo ló ti là kọjá rí? Ewu wo ló sì ń bẹ wájú rẹ̀ tó fẹ́ là kọjá? N tó là kọjá, o ti borí ẹ̀. Eléyìí tẹ́ ń bẹ wájú rẹ̀ tó fẹ́ là kọjá, ó ní ewu ọ̀run àpáàdì. Pé tó bá fayé ẹ̀ fún un, á gbà ọ́. Tó bá kọ̀ ọ́, ọlọ́run àpáàdì iwájú ló wà. Ogun ìdílé kan tó ti là kọjá, ewu ló tún ń bọ̀ wá bẹ́ẹ̀. Sọ yẹ kó máa wá ni. Kí ló dé tá a stop ogun yẹn kó máa wá mọ́? Kí ló dé tó jẹ́ pé àwọn Kìrìsìtẹ́nì tòní wọ́n ń gbé nínú ogun ìdílé, wọn ò bọ́? Kí ló fà á tí àwọn Kìrìsìtẹ́nì tòní ń lo òkè tán lọ́lẹ̀? Kí ló dé tí ó sì pọ̀ láàrin àwọn Kìrìsìtẹ́nì tòní? Irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó bá ti bá rẹ́ kàtígórì yẹn, wà wá béèrè fún ọjọ́ ńlá Olúwa, ọjọ́ mọ́nigbàgbé, ọjọ́ ìyanu, ọjọ́ ìtàn ìyanu, àti ọwọ́ Sátánì, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀. Jésù Kristi tí Ọlọ́run ti fi agbára àti àṣẹ lé lórí, Sátánì pàpà rán lọ sínú, ẹ̀mí Ọlọ́run rán lọ sínú igbó, Sátánì lọ dánwò mẹ́. Iṣẹ́ tá a rán Sátánì ló ń ṣe, iṣẹ́ tá a bẹ́ẹ̀ ló ń ṣe. Iṣẹ́ wo Sátánì ń ṣe nínú ayé ẹ̀ tá a bẹ́ẹ̀? Iṣẹ́ wo ló ń ṣe nínú ayé ọmọ ẹ̀ tá a bẹ́ẹ̀? Iṣẹ́ wo ló ń ṣe nínú iṣẹ́ rẹ̀ tá a bẹ́ẹ̀? Iṣẹ́ tá a rán ló máa ń ṣe. Ẹ̀mí Ọlọ́run ló ní Jésù ó ní láti farapamọ́ fúngbà díẹ̀, lọ sínú aginjù kó lọ gbàdúrà. Ta ló rán Sátánì wá? Kí ni Sátánì wá ṣe lọ́dọ̀ ẹ̀? Sàrán níṣẹ́. Ṣé o ti gbàgbé ìtàn Jóòbù? Ó kàn lọ bẹ̀ wò ni. Ìbẹ̀wò Sátánì láyé rẹ̀ yóò dasán lórúkọ Jésù. But tó o bá jẹ́ kọ́ lọ́wọ́ bí ọ wò, igi tútù lélẹ́yìí o. Igi tútù ó ní Sátánì ló ń báyìí o.
Mélòó mélòó wọ igi gbígbẹ, ò fàyè fún Kristi, ò ní Kristi, ìwà rẹ àti ìṣe rẹ ọjọ́ tọmọ Ọlọ́run. And then ayé tó ń gbé, òun gbáyé bí ẹni pé ó máa dọ̀la ni. Ó yẹ á máa gbáyé bí ẹni pé àní dọ̀la ni. Èní ló jù lọ, ó jọ̀la lọ. Wo ohun tí wọ́n ń ṣẹlẹ̀ ń bí ọjọ́ ìdánwò ti dé. Ẹ̀mí Ọlọ́run sọ pé lọ sínú igbó kó o lọ bá mi pàdé. Wẹ́sẹ̀ 12. Lójú kan náà ẹ̀mí darí rẹ̀ sí jù. Ẹsẹ̀ 12. Ẹ̀mí lẹ́yìn tí a ti gbọ́ ohùn yanu pé àyànfẹ́ ọmọ mi ní, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gbọ́ tirẹ̀, ọ̀run àpáàdì lẹ́ lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti ṣe tirẹ̀, ẹ̀ lè dọ́run níkẹyìn ayé. Adágbára lé lórí, ẹ̀mọ́ ń bẹ lórí ẹ̀. But Ọlọ́run mọ tó máa máa là kọjá lẹ́yìn tó ti ṣe ìrìbọmi tán, tágbára balẹ̀, tógo balẹ̀, tíyì balẹ̀, tí agbára ẹ̀mí pé lọ́mọ fàtú, agbára tó ju Sánsónì lọ ti balẹ̀ ọ̀, ntó ju Tèlíjà lọ ti balẹ̀ ọ̀, ntó ju Tèlísà lọ ti balẹ̀ ọ̀, ntó ti ju Mósè lọ bà sí lé ọ̀. Ó yá, ntáwọn àgbà aṣáájú ò ṣe, ìwọ ó ṣe é, o nílò láti wọnú igbó lọ. Kí ni kó lọ sí mẹ́? Lọ wojú Ọlọ́run fún mi. 40 ọjọ́ ló máa lò nù jù. Báwo ló ṣe rò pé ìyá rẹ̀ máa fi? Tó o bá ń pìtì Kristi, tó ń pìtì ìyá rẹ̀, wàá mọ̀ pé ó yẹ kó o sìn ín, kó o fàyè fún, kó o tẹ̀lé. Kò sí nǹkan kan tó lè gbà lọ́wọ́ èṣù tí ò ní gba nǹkan padà lọ́rẹ̀. Gbogbo ohun tó ń ṣe kiri yẹn, kò sí bí ó fẹ́ bọ́ ọ dé. Bẹ́ẹ̀ àwọn church tó ń ṣe nǹkan mí kọ̀rọ̀, kò sí bí ó fẹ́ bọ́ ọ dé. Because ẹni tó dá ohun gbogbo ń rí ohun gbogbo. Wá wo ohun tó ń sọ mí. Ẹ̀mí Ọlọ́run ló darí rẹ̀, máa wá wo. Ó sì wà ní 40 ọjọ́ ní ìjù. Ó ṣe bọ́ọ̀lù ń ṣe rán. Ó ṣe bọ́ọ̀lù ń ṣe darí ẹ̀. Ó gbọ́ ìfẹ́ Ọlọ́run. Àwa mélòó la máa ń gbọ́ ohùn sóhùn Ọlọ́run mọ́? Àwa mélòó la máa ń gbọ́ ìfẹ́ Ọlọ́run fáyé wa? Àwa mélòó la máa ń tẹ̀lé ìfẹ́ Ọlọ́run fáyé wa? Ìdí nìyẹn tójú fi ń pa àwọn kan. Àwọn kan ń jìyà, ẹ̀ ní mọ̀dí tán fi ń jìyà. Àwọn kan wọ́n ti ṣẹ̀, wọ́n ti ṣe tí ò dáa, wọ́n ṣẹ̀ nìkan, wọ́n pẹ nìkan lẹ́kún, wọ́n ń fìyà jẹ nìkan, wọ́n dájú ìyàwó wọn, wọ́n ń ṣàgbèrè káàkiri, wọ́n fìyàwó wọn lẹ̀, wọ́n lọ ń fọ́kọ ọmọ lọ́mọ, ìyàwó wọn ọjọ́ wọn lójúmọ́. Báwo ló fẹ́ mèkì ẹ̀? Ìyà ẹ̀ṣẹ̀ ló ń jẹ́ ẹ̀. Wáyé tó tọrọ ìdájí ẹ̀ṣẹ̀ nìyí, kó dẹ̀ pé ìyàwó rẹ̀ kó sọ fún un pé ẹlẹ́ṣẹ̀ ni mí, mo ti dà ẹ́. Tíyàwó rẹ̀ bá ń bẹ́ ń bì tó ń gbọ́, tó bá jẹ́ pé mo ti ń ṣe, ó yẹ kó tẹ́wọ́ gbẹ̀, kó dáríjì hàn, kó yé sọ ẹ́ kiri. Àwọn obìnrin kan wà, wọ́n máa sọ́kọ wọn kiri náà wà fún àìníṣẹ́ ní dà láàmú. Àbá ń wá ṣẹ̀tẹ̀ ẹ̀ máa ṣe. Àìníṣẹ́ ni. Tó o bá níṣẹ́, ó mọ̀ pé kò sẹ́ni tó lè sọ, Ọlọ́run nìkan ló lè sọ. Kò sẹ́ni tó lè sọ, Ọlọ́run nìkan ló lè sọ. Adarí ẹ̀sìn jù, ó gbóhùn Ọlọ́run. Àwọn kan gbóhùn Ọlọ́run mọ́ ní fìyà jẹ wọ́n. Tó bá gbóhùn Ọlọ́run pé ráìsì abọ́ mẹ́ta tọrọ àwálé, yọ abọ́ kan mẹ́kọ́ lẹ tọrẹ, alẹ́sùn ló ń sọ̀rọ̀ àní ìsọ̀lọ́run, àní torí kò tó nǹkan jẹ. Gbogbo tó bá ti lè ṣàǹfààní fẹ́nìkejì, èṣù ní sọ̀rọ̀. Gbogbo tó bá ti lè jẹ́ èrè fẹ́nìkejì, èṣù ní sọ̀rọ̀. Gbogbo tó bá lè múnú ẹnìkan dùn, alẹ́sùn ló ń sọ̀rọ̀. And then ẹ gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́, láì sáànú àlera àánú gbà, láì sáànú àlébàánú pàdé. Tó bá bá pàdé, kò ní pẹ́ tí ì tán lọ́rẹ̀. Tó bá tán lọ́rẹ̀, kò ní increase. Ní tí ò ń yé wa nu. Àánú òun lágbára ògo Ọlọ́run. Ẹni tí bá ń ṣàánú yóò ra àánú gbà. Bọ́ tó bá jẹ́ ẹni tí ì ṣàánú, kò lè ra àánú gbà. Tó bá mọ̀ bá ṣe ṣàánú, kò lè ra àánú gbà. Fún àpẹẹrẹ báyìí, Olúwa bá mi sọ̀rọ̀ pé kí n ta bíṣọ̀bù kan ní ọ̀rẹ́ mọ́tò. Mo dẹ̀ gbóhùn Ọlọ́run, kì í ṣe pé mo ní pé ó pọ̀ jù. Àwọn ẹbí mi mélòó ló ti gun mọ́tò nú wọn? Gbogbo ọmọ ìyá mi bóyá kan ló ń gun mọ́tò nú wọn. So ìgbà tí mi ò gbóhùn pé kí n fún wọn, mo lè mọ́ fún wọn. Ìkejì sọ lè mọ̀ nítorí ẹ̀, ṣé wọ́n lè dá mójútó? Ṣé èsì pé màá lọ dá wà láṣẹ lọ́rùn? Another thing nu. Olúwa bá mi sọ̀rọ̀ pé bíṣọ́ọ̀bù bá ń fún un ní mọ́tò. Mo gbóhùn Ọlọ́run, mo dẹ̀ pinnu láti ṣe. Mo dẹ̀ jáde lọ síta, mo dẹ̀ lọ, mo lọ ná mọ́tò. Mo pinnu pé tí n bá lè ṣe fún wọn, èèyàn gidi ni wọ́n. Wọ́n dẹ̀ ti ṣe nǹkan kan tá a ti jọ ṣe papọ̀ rí.
Tó jẹ́ pé bàbá yìí ò dẹ̀ sọ̀rọ̀. Àwọn èèyàn Ọlọ́run wà o. Sọ pé èèyàn Ọlọ́run wà. Bọ̀ ṣé èèyàn Ọlọ́run wọ? Jẹ́ ó máa dún sàlẹ̀ ọkàn rẹ gbùgbù. Ṣé èèyàn Ọlọ́run ni ọ́? Àwọn èèyàn Ọlọ́run wà. Tí mò ń wí ti tó bí ọdún 3 sẹ́yìn sí 4 sẹ́yìn. Ó mọ ohun tó ṣẹlẹ̀. Mo mọ ẹnìkan l'Amẹ́ríkà. Ẹ̀gbọ́n rẹ̀ dẹ̀ ń ṣe dáadáa sí mi. Ó máa ń tọ́jú mi. Ó máa ń fún mi ní nǹkan. Ìgbà yẹn àwọn tá a mọ̀ pọ̀ ńgbà náà. Bó ṣe ń tọ́jú mi tó fún mi ní nǹkan. Àbúrò wa wálé láti ọ̀yẹn, ẹ̀gbọ́n wálé mo jọ rí wọn. Ìyẹn ló ń ta mọ́tò. Mo wá lọ wá owó, mo wá sẹ̀ǹdẹ̀ pé lórúkọ pé wọ́n bá ra mọ́tò fún bíṣọ́ọ̀bù almost 1.5. So wọn kò bíṣọ́ọ̀bù yẹn sọ̀rọ̀. And then mo wá mọ̀ òkúta pé mi ni ṣé ní sọ̀rọ̀. Ìgbàkigbà tí mo bá pè wá ní bàbá kò sí wàhálà. Mo mọ̀ kò níyàwó, bíṣọ́ọ̀bù níyàwó ńlé. Màá wá mọ ron tí wọ́n mọ̀ là kọjá nínú ilé wọn. Because àwọn obìnrin ò ní gbàgbó yẹn. Wọ́n á ní kò sí wàhálà. Wọ́n á ní kò sí wàhálà. Mo wá gbé ìgbésẹ̀ bíi 2 months ago sí 3 months ago. Oní bíṣọ́ọ̀bù èní náà ni. Àìdá kí n dá owó yẹn padà. Ọ̀ kí n gbé mọ́tò fún yín. Wọ́n tún ní no. Wọ́n ní mọ̀ wọ́rí, wọ́n ní bọ̀bá rọ̀ mí lọ́rùn. So recently yìí, mọ́tò kan wá wà tá a ti gbé ibì kan. Mo wá pinnu pé mọ́tò yẹn mo fẹ́ gbé fún ọ. And then èmi ti wá mọ́tò lọ, gba àwọn mọ́tò wọn mọ́tò lọ, mọ́tò tí mo wá lọ, wọ́n ní 6.5 million. Mi níbi tí màá ti rí 6.5 million torí mo sì wọ́n sùn náà ni. Sọ pé dáàdi ẹ̀ sì wọ́n sùn ni. O ò ní sọ síbí ìmọ̀ra mi, ìwọ lè rò pé wọ́n sùn. Ìwọ ńkọ́? Mo sì wọ́n sùn ni. Because tó bá dé gbòòrò sí lọ́wọ́ sọ pé à olùsọ wa lówó, èmi wọ́n sùn ni o. Ọlọ́run, mo wọ́n sùn ni. Orí wọ́n sùn mo sì wá o. Oorun ò ṣe é sùn. Àdúrà gbogbo gbà ni. Mo sọ fẹ́nìkan, mo ní tí chọ́ọ̀chì yìí tí mo bá lè gbàdúrà fún yín, tẹ́ lè mọ́ dá 1 million Sunday, tẹ́ dá 1 million Tuesday, mi ní ṣe program online mọ́. Iṣẹ́ ń bẹ́ẹ̀. Ẹ gbàdúrà bẹ́ẹ̀ gbàdúrà faraàlú ìbùkádùn àwọn ọgbà wọn ò ní fún ₦1. Ìgbà mi ẹrù jù mí tí ó lẹ́rìí ń sùn ní. Owó ojú náà ni. Tẹ́ bá gbàdúrà tilẹ̀kùn bá sì fún ní wọ́n tó rántí yín. But kó o gbàdúrà, ọwọ́ á retí nǹkan lọ́wọ́ ta ni? Níbo ló ti rí? Ọ̀sùn mo sì wọ́n sùn. Táìmù kan wà tó yẹ pé màá kan jókòó kalẹ̀. Ọjọ́ yẹn lèmi náà ń retí báyìí. Yóò dé báwọ̀ náà. Iṣẹ́ tí mo bá ti ṣe àdúrà tó mo ti gbà fún gbogbo yín káàkiri àgbáyé àtẹ̀yìntẹ̀ wà ń bì àti káàkiri àgbáyé tó yẹ pé wọ́n mọ mórí tán rẹ̀ wà pé dáàdì ẹ gbà. Tó yẹ pé ńgbà tílẹ̀ bá sọ yẹn kàn wá kánú yẹn 50 million naira. So mọ̀ pé àwa ò kówó jọ. Another thing nu. Ẹni tí wọ́n sì kówó jọ. Because tó bá yẹ pé mi ò kó, mo ti wà ló kúrò lórí ọ̀sùn ni, mo mọ̀ kówó jọ. Kòtò náà bí ṣe ń wọlé lànà. Mo wá rò pé mo fẹ́ rí, mo wá sáré pa àwọn yẹn pé mọ́tò yẹn gbé padà wá. Mo dẹ̀ ní mo gbé padà, á dẹ̀ gbé mọ́tò yẹn padà. Mo ní kò ní ìdí ẹ gbé padà wá bí, mo ní kàn gbé lọ́dọ̀ dílà kan. Ẹ bá mi ṣe ní taste, àwọn nǹkan kéékèèké tó wà lára ẹ̀, ẹ bá mi ṣe. Wọ́n dẹ̀ bá mi ṣe, mo dẹ̀ mo náà lọ gbé fún wọn. Mi ìwúlẹ̀ jó padà bí. Because ohun Ọlọ́run ni. Ẹ wá wo bíṣọ́ọ̀bù, èmi mọ́ mọ́ àwọn tá a kó sí lọ́wọ́, tú mi lágbà kó sí wọn lọ́wọ́, kò dẹ̀ sọ nǹkan kan. Gbogbo ìgbà yẹn tí bá ń sọ̀rọ̀ mi ìlérò owó ẹ̀san torí kò dẹrùn. 3-4 years sísìn níbo lówó wà? Kò dẹrùn. And then ẹ wá wò ẹni tó ní sùúrù máa ń gbádùn èèyàn, ẹni tó ní sùúrù máa ń gbádùn Ọlọ́run. Tí ò bá kàn ọ́ mọ́ kánjú, yóò sì pàpà kàn ọ́. Mọ́ kánjú. Ẹni tó sáré gbé mọ́tò dé nísìn, tó sáré gírísì gíragíra, mọ́ wọ̀rí ààrẹ. Àwa tí ráwọn tán ní mọ́tò sẹ́yìn náà ayé àtijọ́ ń jò ní táwọn à ń fi ọlá wọn bẹ̀bẹ̀. Èmi ò lè gun gbogbo mọ́tò yẹn mọ́. Èmi ò lè gun mọ́. Mi ò lè gun mọ́. But sẹ́yìn náà yẹn sì wá ń di wọn. Ẹ ń kára náà dára. Ẹ mọ̀ mọ̀ rọra yín pé ṣùgbọ́n ẹ ní connection pẹ̀lú ẹni tí mo ń ṣe. Ẹ mọ̀ ní connection pẹ̀lú èèyàn. Ẹ mọ̀ ní connection pẹ̀lú wòlíì. Ẹ mọ̀ ní connection pẹ̀lú orúkọ ọjọ́. Jésù ni ẹ connect ara yín mọ́. Àwọn kan ìjọ iná connect ara mọ́. Tọ́wọ́n kí ni Sẹ̀lẹ̀ gospel ní mi. But bó ṣe jẹ́ Sẹ̀lẹ̀ gospel sìn, ọ̀rọ̀ wa ò yí ọ, tá à ń ṣe mí ò yí ọ. Tọ́wọ́n ní à báwo ni à èmi bàbá ẹ̀kọ́ rẹ yẹn àjọmọ́ra wa. Sọ mọ̀ pé mo níyì níta jù náà lé lọ. Jésù náà ṣẹlẹ̀ sí, wọ́n ní kò níyì inú ilé.
Mo ní yín ta a lọ program kan, èmi náà tó wá bá mi sọ̀rọ̀ pé wá ń bí mọ́tò tó rà fún ìyàwó ẹ̀, ìkan wà tí mo fún ìyàwó mi kò gba nọ́mbà sí. Àwọn ọmọ mi ń lè bọ̀ ni wọ́n rántí ìyàwó mi kò gba nọ́mbà sí. And then mo tún wá gbóhùn lẹ́yìn tí mo sì yẹn tán. Ọjọ́ kẹta mo tún gbóhùn pé tún gbé ẹyọ kan tọrọ again. And then, madam, mọ́tò yìí ṣé bẹ́ẹ̀ sì ní kẹtẹ́ ń gùn eléyìí bó la fẹ́ ṣe báyìí? A ní sí òsì. Mo ní mo fẹ́ fi tọrẹ ni. Àwọn ìyàwó irú wa máa ń pẹ́ká tó understand wa, but eventually wọ́n understand. Kíní kan tí ẹ̀yin ọkùnrin ń ṣe tí ò work, tẹ̀ níyàwó yín understand, kò lè understand torí kò work. Ọgbọ́n tẹ̀ ń lò tí ò work, kò lè understand yín, but tí ẹ bá ń ṣe tí bá ń work, yóò understand yín. Bóni ò sí ní understand yín. Mo fẹ́ sọ fún yín nípa ìtọrẹ àánú, ìfifúnni tí Jésù wà fún un. Mo ń sọ ń pọjọ́ lólúwa. Ọjọ́ tọ́lọ̀ kan bá tọ́lọ̀ ń bá bùkún ẹ̀, bò ní òsè lára ẹ̀. Ọjọ́ ńlá ni ó jẹ́, ọjọ́ ọdún ni ó jẹ́, ọjọ́ àánú ni ó jẹ́. Àwa ń lọ bá a ṣe wá ń lọ, the next thing tí ó ṣẹlẹ̀, Olóhùn wa bá mi sọ̀rọ̀ pé yá tún gbé mọ́tò ìtọrẹ. Ẹni ẹ fẹ́ ṣe marriage. Mi ò kí n travel. Mo wà l'Abẹ́òkúta lánàá. Èmi ò kí n travel. Mi ò kún kọjá Ìbàdàn bí mi ò ń kọjá Ìbàdàn. Ìyàwó kì í jẹ́ mọ́ mọ́tò mi níbo mo ń lọ, because mo rìn káàkiri ńgbà mo ń jẹ gbèsè kiri. Tán bá bí ọ pé kí ló sólùsọ yín sọ́sẹ́ sóni ò sí ń travel, wà wá bí wé kí lọ́kàn nìyẹn, níbo lọ́ fẹ́ rán mi? Wọ́n pè mí lóye Èkó pé wọ́n á wà sùn, mo ní mi ò wá. Gba mi ò lọ, mi ò lọ náà nìyẹn. Sómọ̀dí gbogbo ìgbà mo ń jẹ gbèsè ká mọ̀ ń sáká tí n bá wá kún gbà yẹn, kí ni travel yà tí wọ́n á máa bẹ́ kiri báyìí? Kí ni lé mi kiri? Tọ́lọ́ ń yọ mí lọ́wọ́ ogun. Àwọ̀ mọ́tò ní sẹ̀mẹ̀ bọ́dà, èmi ìyàwó mi fi òru sáde ajáde kúrò Nàìjíríà. À ń sá lọ Tógò ni. Níbi àti wọ́n ń sá lọ, àṣẹ dírẹ́fà ti sùn. Meanwhile, kò sí bí òbí àwọn méjèèjì lè wá wá sí. Ká ní pé mo kú tó kú, a ní Samuel lọ́wọ́ ńgbà náà, a mẹ́ta péré ni a lọ nìyẹn. Kò sí bí ẹ lè wá wá sí. Hallelujah o, hallelujah o. Tí n bá ronú ìgbà yẹn, kí ló ní lé mi kiri sìn? Àwọn kan sọ pé ẹ bóyá kì í ṣe pé mi ò gbóǹgbò mọ́tò ní ọ̀pá mi, mi ò gbọ́ ǹdẹ̀ mọ́ tí ọ̀pá mi, ìwọ sí wọn mọ́ tí ọ̀pọ̀ kọ̀sẹ́ńtọ́ mọ̀ ikú ń jọ kú bá dínà kó rè bọ̀tì. Àní fọjọ́ ọlọ́jọ́ lọ, àìmọ̀kan dẹ̀ ní páyín, torí àìmọ̀kan ń pa àwọn kan. Mo sọ nísìnyí, mo ní tá a bá ti ṣe program tẹ̀yìn tẹ́ lápá tẹ́sán, ẹ̀yin tẹ́ mọ́ bá mi rojọ́ láfíà service ẹ̀ mọ́ àdó mi lé ní o, mi ráàyè tí o, ẹja sọ díjọ́ mi, a tún máa pàdé níjọ́ Tuesday, a máa pàdé Tuesday. But ẹ̀yin tẹ́ ní hypertension tàbẹ́yìn tẹ́ ní ẹ̀jẹ̀ ríru, ìfúnpá, ẹ rí mi kẹ́ ẹ tó lọ. Ẹ jẹ́ káwọn tá a lè ṣe lórí ọ̀rọ̀ yìí. Aláàánú ni mí, bọ́ọ̀lù ń ṣe dá mi nìyẹn. Tẹ́ ẹ bá kú tàbẹ́ bá dáhùn, kí ni mo fẹ́ gbà mẹ́? And then ìmí àsọ pé kò sóògùn tó ń fẹ́ lónìí. Ẹ ṣé bí mo ti ní orí mi báyìí, I provide. Kẹ́ẹ̀mọ́ kàn síra yín léṣe, torí àwọn kan ń kúkú àìmọ̀ kan, wọ́n ń jìyà àìmọ̀ kan. Tó bá ṣàkíyèsí mi, ìgbà tí mo ní problem tí mo ní problem tútù àyà, ó ti lọ o. Mo ń sọ kiri ni o, mo sọ láàrin ẹ̀yin ìjọ, ẹ̀ẹ́rì tí ń dì ń wẹ̀wù, mo lè wẹ̀wù márùn sábẹ́ aṣọ. Ń dẹ̀ sọ fún yín pé mo ló tú àyà. Ìdí tí mo fi ń sọ bọ́yá ẹ̀ mọ̀ ibìkan tẹ́ ẹ̀ mú mi lọ. Bá a ṣe gbáyé nìyẹn. Tó bá burẹ, tó bá kú, ò ní lọ́run ntí òye nu. And then church táwa yìí, church òmìnira ni. Bàbá mo jẹ́ fún yín, ẹ̀yin lọ́mọ mi. Tí n bá fẹ́ kọ́ mọ̀ mi ó kú, ẹ̀yin bàbá náà má jẹ́ kí bàbá yín ó kú. Eventually mo bá àánú pàdé níbi mo ti ń rojọ́ kiri. Wọ́n kàn sọ fún mi, èmi ò mọ̀ pé nǹkan kan sọ fún mi ni pé kí n má jẹ nǹkan báyìí mọ́, kí n má àṣọ ló ń kọ̀ sí wàhálà fún mi. Wọ́n yẹ àyà mi, òun ò rò tútù àyà kankan, mo dẹ̀ lótú láyà. Tọ́wọ́ ẹ pé wọ́n ní kí ló wù wà ní spiritual ni. Ah, kí ló dé tẹ́ ẹ mọ́ ń purọ́ mọ́ spiritual? Gbogbo tó bá ti dé báyìí, spiritual, spiritual, ńbo ló wà, ńbo ló ń gbé? Kí ló dé tó fi ń sin lọ́run? À ń sin lọ́run torí ká gbàrò kàn ń bọ̀ àkápá wa kàn bá rí wa mú. And then wọ́n dẹ̀ sọ fún mi bọ́n ṣe bí mo ṣe dé UCH, mo lọ bẹ, mo lọ tó ẹ̀mí jẹsẹ̀ mi. Ó mọ̀ mí náà, Èmi ò rí sẹ́yìn. Èmi tí mo bá ti break down, gbogbo ọmọ mi ń lo èbò, wọ́n ti break down nù. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ ti break down. Àwọn ọmọ mi ò dẹ̀ fẹ́ kí n break down. Lẹ́nu ọjọ́ mẹ́ta, mo ní ẹnìkan wá láti London, fún mi ní oògùn because mo gbàlejò wọn pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Ó fún mi ní tablet bíi capsule paracetamol. Ah, mo lo ara, mo ní ẹ́ mo wá sọ lórí program, àwọn ọmọ mi wá sọ ní mọ́dà London ló ń jàre. Ògo rẹ̀ ó sọ̀rọ̀. Wọ́n ní tablet America ó dáa ju ti London lọ, páwọn bá mi send ẹ̀. Ẹnìkan tó pè mí Canada, ó ní mọ́dà Canada, ó ní mọ́dà America ti London lóhùn, ó ní ti àwọn ló dáa jù. Sórí wọ́n ń jà nítorí ọmọ wọn, but kíní kan wà tí n bá para mi mọ́, tí n bá ti kú, wọn ò ní rí tèmi rò ó, because àwọn kan ó dákẹ́ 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 tí wàá lè dé. Now, tí mo wá fẹ́ fà jáde fún ọ rè, àánú ó ní agbára ìṣerere. Kí ni mo pè ìṣerere? Kí á ti mo gbó yẹn, mo ní Tósìn, mo ní yá gbé mọ́tò yẹn lọ Abẹ́òkúta. Ẹni tí mo lọ fún Abẹ́òkúta lọ́wọ́. Mo dẹ̀ báyàwó mi sọ̀rọ̀. Gbàtí mo bá sọ̀rọ̀, ó ní no problem, ó ní oṣù wàhálà, ó lòun kúgùn. Ọmọ tó ṣẹlẹ̀, bí mo ṣe gbé fún un tán, àánú sọ̀rọ̀ ni, àánú sọ̀rọ̀. Double decker àánú wá ni, mọ́tò méjì ló tún wọlé. And then máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Èmi ò sọ nítorí pé wọn náà bá máa sáré ká o. Ọmọ ìwé mi ń sọ tèmi, àánú tèmi ń ṣe ní ti mú wá bèmí ni. Torí ń sìn ní wọn náà máa sáré kiri káàkiri pé ìwọ náà fẹ́ kí mọ́tò méjì wọlé, ọ wà lọ Ìjẹ̀bú tàbí Abẹ́òkúta, ó lọ sògùn owó. Tán bá mú ọ, ẹ̀wọ̀n gbére náà ń fún wọn báyìí o. Ẹ̀rín èèyàn náà fi gbọ́sẹ̀ fún ọ lọ́nu. And then ọkàn mi wá ń disturb mi. Ẹ máa wo bó ti tọrẹ tán, ọkàn mi wá ń sọ pé ṣebí ẹni báyìí ló fún. Wọ́n á sọ fọ́kàn mi pé ṣé ìkan la ní ni? Ṣé bí èèyàn máa ń fi kan tọrẹ? Tó bá ní nǹkan kan tó bá gbọ́n, ó fi tọrẹ. Ìgbà míì dẹ̀ tún dé, mo tún fi kan tọrẹ, mo tún gbé kan sínú ilé. Àgbà nọ́mbà sí bọ̀. Kíní kan wà tó mo fẹ́ kó mọ̀, àṣírí mi kò ju àánú lọ. Mo ti bẹ̀rẹ̀ sí pílẹ̀ àwọn kan báyìí. Ọmọ tẹ́lẹ̀ tó ń da abirú ń jọ Sunday, mo ti gbé lọ, mo ti fẹ́ tọ́jú ẹ̀ Monday tọ́ lọ. Bí mo ti ń gbá èmi nu, mo ti sanwó bẹ́ẹ̀. Ẹ wo ọmọ tó jáde yunifásitì, ẹ wo ọmọ yẹn bọ́pọ̀ lọ ẹsẹ̀ pé tó mo mú dé, mo ti fẹ́ tọ́jú ẹ̀. Ọkùnrin yẹn wò bẹ́ẹ̀, ó ní ah, ó ní ẹ wo ògo tán sọ di wèrè, ó ní máa tọ́jú ẹ̀. Mo mú lọ bí tó dáa, ẹni tó jẹ́ ọ̀gá wọn usage pátápátá, níbi ó dálẹ̀ mo mú lọ. And then ọ̀sọ̀ọ̀sẹ̀ náà ni mo sanwó. Kí n tó kó mẹ́, mo kọ́ pay 160,000 owó ọ̀sẹ̀ kan nu. Wọ́n yẹ kó ọ̀sẹ̀ 4 ń san. Kì í ṣe pé mo lówó, ṣùgbọ́n mo jẹ́ ẹni tí mo ń ná gbogbo ohun tó ní tán. Bọ́ tí bùkátà bá fẹ́ dé bá mi, àánú sọ̀rọ̀. Ẹ̀yin tí ẹ̀ ń wá bùkún, ẹ̀ mọ̀ fọlọ́ kan tọrẹ, bọ́tẹ́ ẹ̀ ní ronú bó ló ṣe ń ṣe é. Ni mo tún ń kọ́ yín báyìí o. Ẹ̀ ní ronú, ah, pásọ wa, ẹrù ló tún ń gùn báyìí, ẹjọ́ yẹn lọ́mọ rò ó mọ ìpìlẹ̀ tèmi fi ń gun ẹrù, ó yóò yí ọ. Ẹnìkan ní mo ń jáde, mo ní ẹ, ó ní irú mọ́tò tí Ayéfẹ́lẹ́ ń gùn, the best mọ́tò tó dáa jù ní mọ́tò ẹ̀, òun lẹ̀ ń gùn yìí. Mo lọ́lọ́ ló ṣe. Lẹ́yìn fífi tọrẹ nìyẹn náà tún wà ó, mẹ́ta gan ló pa wá papọ̀. Wá máa wò ó, kì í rọrùn láti ṣe. Bọ̀ tó o bá ṣe, tí ì ṣe pé o kàn ṣe nítorí kan bá rí ọ, wà á rírè ń bẹ̀. Èrè máa wà ń bẹ̀. And then mi ní fi tọrẹ fẹ́ tí ò ní owó epo, kò rí ní tí ó jẹ, ẹ wá lọ gbé mọ́tò fún ọ̀ràn lẹ dá sí lọ́rùn, yóò fẹ́ fa gídígun mọ́tò, mọ́tò ọmọ takú kiri ni, because mọ́tò yóò máa request owó díẹ̀díẹ̀ ni. Mo ní àánú mo rí gbà, mo ní kò sí Ayéfẹ́lẹ́ lówó, Ọlọ́run kẹ́ gbogbo ayé ló mọ̀ ẹ́. Mo lọ́lọ́run ló ṣe bẹ́ẹ̀. Àánú la fi ń wá àánú. Sọ bẹ́ẹ̀. Ṣé Jésù ò wá ṣàánú wa báyìí? Ó ní ká wá sí ìrònú padà, gbogbo ìṣàánú àwọn kan. Wẹsẹ̀ 16, bí ó ti ń rìn ní etí òkun, Máàkù orí 1 ẹsẹ̀ 16. Ó rí Símónì àti Áńdérù arákùnrin rẹ̀, wọ́n sọ àwọn wọn sínú òkun nítorí wọ́n ń ṣe apẹja. Iṣẹ́ tí ń ṣe tí ò lérè, tí ò lè fún un ní nǹkan kan. N tí ń ṣe kò sí nǹkan kan bẹ́ẹ̀. Jésù wí fún un pé máa tọ̀ mí lẹ́yìn. Ìwọ náà, Jésù ń pè ọ́ lónìí pé kó tọ̀ lẹ́yìn. Máa tọ̀ lẹ́yìn, máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sọ ọ́ di apẹjẹ ènìyàn.
Bàbá kan béèrè béèrè kan jọ Sunday tó lọ, bóyá Sunday 2 sí i. Ó ní, "Daddy, kí ló dé tó fi jẹ́ pé àwọn tó ń bá ń ṣiṣẹ́ wọ́n sábà máa ń yọwọ́ sí i?" Bó ṣe wà káàkiri churches nìyẹn. It's everywhere ni. Jésù fúnra ẹ̀ sí Júdásì yàn án. Júdásì dá ńgbà tá a yàn án, ńgbà tó débẹ̀ tán ló yọwọ́. Tó bá lè yọwọ́ náà, kò sí ní tí ó tẹ̀lé ju pé kóńkà kò mọ bá tiẹ̀ lọ. Ó mọ̀ ń rí bẹ́ẹ̀. Bàbá yẹn wá béèrè pé, "Ah, ṣéfẹ́ wà? Ìfẹ́ ò ṣe ní sí inú ìjọ ọ̀fẹ́ la wa, ìjọ tó ń ṣàánú bí òní ò ṣe ní sífẹ̀ẹ́, ìjọ tó wà tó bìkítà lórí àwọn ọmọ ìjọ ẹ̀, tó ń ronú pa àwọn àìní àwọn kan." Ẹnìkan sọ fún mi lánàá ní, "Daddy, ẹ lọ máa fọ́n irúgbìn yín, ẹ máa fọ́n sójú omi." Ẹnìkan ló dá ló ṣe tí ò dá o lójú ẹnìyẹn lánàá. Ó ní, "Daddy, ẹ máa fọ́n nù o." Òkè tẹ́ ẹ bá fọ́n irúgbìn ojú omi, ń bọ́ lọ́mọ tí ń lọ, kò sẹ́ni tó mọ ibi tí ń lọ. But tá a bá ń fọ́n sójú omi, àwọn tán súnmọ́ à ń kọ́. Táwọn tán súnmọ́ tá a bá ṣe wọ́n lóore, tán bá sá lọ, kì í ṣe ẹ wàhálà tí wọ́n ní. Èmi increase sí ni nítorí mọ́ rí nìyẹn. If mo ṣe ọ́ lóore, bó kò jẹ́ náà kó yìn mí, èmi ò tiẹ̀ wá yín ẹnì kankan, màá mọ̀ increase sí ni. Wo Jésù, ó wá ní máa tọ̀ mí lẹ́yìn, mo fẹ́ sọ ọ́ di apẹ̀jẹ èèyàn. Bàbá tó béèrè béèrè yẹn, apẹ̀jẹ ènìyàn, ta lẹ́ni tá a mú yìí? Níbo ta la ti mú amúlétí odò? Apẹja tí ò mọ Bíbélì, tí ò mọ̀wé mọ́. Ó mọ̀ ń rí bẹ́ẹ̀ ńgbà míì. Ìgbà tẹ́mi bẹ̀rẹ̀ pásọ̀, tí mo bẹ̀rẹ̀ ṣe pásọ̀, ọ̀sẹ̀ tí mo dàtún bí ni mo di pásọ̀. But kò rí bẹ́ẹ̀ mọ́ sí o. Wọ́n sọ̀rọ̀ nẹ́tì, kò rí bẹ́ẹ̀ mọ́ sí o. Ìmílẹ̀ tí ó bá mọ ẹnìkan tó dàtún bí, oúnjẹ lọ́wọ́ á jẹ wá, yóò sì bẹ́ẹ̀ ni kó dàtún bí. Wọ́n bá ní, "Ah, daddy, mi ò ní iṣẹ́ lọ́wọ́, bó mo sì fẹ́ ṣe báyìí." Tọ́ ọ̀dẹ̀jọ́kùnrin tí mo ní òkè, tó bá jọkùnrin, ẹ máa bọ̀ wá máa ṣiṣẹ́ Olúwa. Ẹ̀ṣẹ̀ kọ́ ni mo dá o, àánú ẹ̀ ń ṣe mí ni o. Ó lè ṣe é kó dẹ̀ ṣe dáadáa, kọ́lọ́hún ti bẹ̀ pé ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. But n tó ń wá ni ń wá, kí ni ń wá? Á jẹ́ àmọ́. And then gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wá nǹkan yẹn, kò sí bẹ́ẹ̀ sì fẹ́ ráàyè rọ náà lọ lórí òkè yìí o. Fáàtì ibẹ̀ nìyẹn. Tẹ́ bá wò mí, mo ń bẹ Ọlọ́run ni. Èmi yẹ ń tẹ̀ bá tí ní kí n tẹ̀ bá tí kí n máa sọ fún yín pé ẹni tí ò bá dáadáa mẹ́wàá lọ́dún yìí, tí ò bá dáadáa mẹ́wàá lónìí, torí pé mo fẹ́ sanwó sukú ọmọ mi, ẹni tí ò bá dáadáa mẹ́wàá lónìí, nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ọkàn mọ́ kàn lábẹ́rẹ́ náà ni ọ̀dẹ̀ máa fẹsẹ̀ halẹ̀ pé daddy ti bẹ̀rẹ̀, bóyá fẹ́ sanwó sukú ọmọ wọn ni. But mi ò lè ṣe é tèmi ò bá jókòó tì í pé mo fẹ́ máa jẹ́ ẹni tá a bá ràn lọ́nà yín kó mọ̀ máa ṣe bí mọ́. Repercussion wà ń bẹ́ẹ̀. Àwọn kan máa ń sọ wọn ní tẹ́ bá kò ń ṣẹlẹ̀, wọn á ní èèyàn ní jẹ́ èèyàn. Irọ́ náà ń pa á fún yín o. Bó o lọ ṣe kó ń bẹ, number one nìyẹn. Àti Deeper Life gan, bó o kó ń bẹ, tó o bá fìbí kó ń bẹ, ibi yẹn ọmọ tẹ̀lé ọ lọ. Àfi tó o bá padà bẹ́ẹ̀ ni wọ́n fèrè kó. Ìdá kan wọn, wọ́n ti dalẹ̀ ní church bí wọ́n lọ, wọ́n ti ṣe bí. Bíbélì sọ pé ń bá fibi sanre, kí ló wí? Ó ní bí òní tán lé ẹ̀, ilé rẹ̀ ló pé, kì í ṣe inú ayé ẹ̀. Kò dẹ̀ sí bó ṣe máa ṣe tó ní gbélé kan. Bọ̀kùn yáwọn èèyàn. Mo wà lórí Ghost Revival Mission lọ́dọ̀ bàbá jẹ́ ajé ìgbé. Àwọn obìnrin fẹ̀sùn kàn mí bẹ́ẹ̀, wọ́n ní mo fọ́ kàn wọ́n lára. Àwọn yẹn ń gbọ́ mi lónìí, wọ́n ń gbọ́ mi káàkiri lórí online. Wọ́n ní mo fọ́ kàn wọ́n, wọ́n ní ṣùgbọ́n bá wọn lásìkò. Ẹ̀sùn tó ń fi kàn mí nìyẹn. Kò sí bí mi ò ti lè sọ, èmi ò ní problem. And then ẹ̀sùn yẹn wọ́n fi kàn mí. Wọ́n dẹ̀ kọ́ wa wípé tí wọ́n bá fẹ̀sùn kàn ẹ́ lórí tí ò ṣe, tí wọ́n bá ti dúró tì ọ́ lọ́rùn, kò gbà bẹ́ẹ̀. Ẹnìkan wà tí ń dájọ́, kì í ṣe yín ní fi máa ń pinran dájọ́. Ẹnìkan wà tó rí gbogbo ohun tí ń lọ, yóò ṣèdájọ́. Tádàrí yẹn bá bọ́ ọ wí lọ́nà tí ò tọ́, ohun àtọ́nà ló kù. Ọ̀tílẹ̀ ní ànífẹ́ gbà á wà bínú kò ní church. Tẹ́ ẹ bá ti bínú kò ní church, ẹ ti bínú kò lọ́kọ́ Kristi nù. Tó bá fẹ́ kò ní church, farabalẹ̀ lọ. Wọ́n ṣe bí tó bá tún wá kó tán, ibi olódà wọ́n sọ pé ò dáa o. Another wàhálà bẹ nìyẹn. O kú tán, o kàn ti ẹ ṣe bí o kàn kú. O wá ń sọ pé Ọlọ́run ní gbádùn àwọn ọmọ lórí òkè yẹn. Ẹnìkan send the voice note bẹ́ẹ̀.
Ó send ẹ̀, ó dẹ̀ dọ́dọ̀ wa ń pé àdúrà ò ní gbà mọ́. Orí òkè bo sọmọ bí Ọlọ́run ti pè mí ni. Ó yẹ mọ̀ pé mo yàtọ̀ náà wòlíì. Àwọn nǹkan kan wà tí ì bá ẹ lẹ́rù. Àwa tá a bá nírẹ̀lẹ̀, tá a wọ̀rí, tá a lè ṣe bí àwa lẹ́mọ́, but àwọn tó ń bá tó ń jà fún wa pọ̀. Àwọn áńgẹ́lì kan wà tó yẹ pé gbogbo ẹ wòlíì tẹ bá ti rí tó yẹ pé ó humble, ó ń bá tiẹ̀ lọ, àwọn áńgẹ́lì kan wà tó ń jà fún o tí wọn ò ní gbà, because torí pé a ní wọn làwa ẹ̀sìn gbèjà ara wa. A ní wọn. Tó bá ń sin tí ò dá mi ò ní jẹ́ o lọ, ó mọ̀ mí nà. Tí n bá jẹ́ o lọ yẹn wà ní mo kórìíra ẹ̀, n fẹ́ káwọn áńgẹ́lì mi ọbọ̀ ọjà ni. Ó ní kàkà kí n fọ lọ́lọ́lọ́, mo lè fọ lófin lọ́wọ́ kí n náà bá ẹ sọ̀rọ̀ ká challenge ẹ, because tí n bá fọ lọ́lọ́ lọ́wọ́ ò ní bọ́. And then èèyàn mélòó mo ti gbà nínú àwọn tí èṣù dè tí n fi mọ́ tún fi ẹnìkan sínú dè? Ní tí mo ń ṣẹlẹ̀ nìyẹn. Bíbélì yé wa, òótọ́ dẹ̀ yé wa. Wọ́n bá ní ẹ orí òkè yẹ, orí òkè ebo, orí òkè tó yẹ pé mo jìyà fún odidi ọdún 13, mo sùn cell 36, cell yẹn lásán pẹ̀lú ntọ́sán yẹn, cell yẹn ò ní jẹ́ ọ lọ. Àwọn tó ń yọ mí lẹ́nu gbà yẹn, wọ́n padà ọ̀dọ̀ ẹ̀. Ah, kò yé yín ni. Ọdún 13 mo fi ń jẹ gbèsè kiri, tí mò ń sá láti ibìkan débìkan, ibìkan débìkan, ibìkan débìkan, ibìkan débìkan, ibìkan. Mo tún sá kúrò Nàìjíríà lọ Kútọ́nù, mo tún padà wálé, mo tún sá láti Èkó nígbà mo rí ìyàwó mi, a tún sá lọ Tógò. Tógò lọ àti wá, mo ti wá ta bẹ́ẹ̀ dáńsẹ̀lẹ̀ tì ń bí. Ó wá rò pé ó lọ free, tó bá lọ fẹ́ baṣẹ́ mi jẹ́, ó lè lọ free. Àwọn ò ní sọ̀rọ̀ bọ̀tá lẹ́yìn tí ń bá wa jà, tí ń jà fún wa. Nígbà mo fẹ́ kó church yẹn, mo kó 6 months náà fi bá mi wí, oṣù 6. Wọ́n dẹ̀ ń gbé àga mi síwájú báyìí ní mo ṣe rọ́nà lọ́nu iṣẹ́ yìí. Àwọn tó sá kúrò lábẹ́ bá wí, wọ́n ń rìn kiri ni. Bàbá yẹn wò pé kóun dárí ní gbogbo wọn, ó pé gbogbo wa kóun fẹ́ rí a. Èmi free sùtánà mi mọ̀ wọ̀ lọ, mo lọ síbẹ̀. Èmi ò ń díbọ̀n, mi ì dẹ̀ tán yàn. Mo lọ síbẹ̀, àwọn táwọn bẹ̀ ó tó 40 nínú àwọn thousand of people tó ti kú mẹ́. But torí pé mo sábà wí mi, mo lọ bá darí wa, mo ní ẹ jọ̀ọ́, mi ì mọ mẹkáníìkì mọ́, ẹ má jẹ́ ń sọnù ọ̀nà ayé, because ẹni tó bá ti wà occupy tẹ́lẹ̀ nínú church, ìmílẹ̀ tó bá ti ba, tí nǹkan bá ṣe, tó bá ti kú, tó wà occupy mọ́, èṣù ni ọmọ ránṣẹ́ kiri. Èkí mo ní ọmọ ránṣẹ́ èṣù. Tẹ́ bá ń gbọ́ ìtàn pásọ làwọn ní next commander, báwo ṣe máa ń pè fún bàbá Kúmúyì. Pásọ làwọn èsè pásọ kékeré. Nígbà tí pásọ Kúmúyì sì máa ń wàásù láti máa ń wàásù, máa ń wàásù, tí wọ́n máa preach káàkiri, làwọn Ọlọ́run lò fún sẹ̀yanu. Pásọ làwọn di Ìbàdàn mú, pásọ Kúmúyì di Èkó mú. Pásọ Kúmúyì ó wà láti wá sí Sunday school, Bible study. Ah, ìkan làwọn ju 1,000 yẹn lọ náà pásọ. Bọ́tọ̀ ọ̀rọ̀ kékeré ni, ọ̀rọ̀ kékeré ni bàbá yẹn kó sí àdè orúkọ ẹ̀ mọ́. Kì í yá àwọn èèyàn. Ìgbà míì tó bá wà ní church ibì kan, ìtọ́kọ̀ béèrè rèwé ṣé ìsànà tí pásọ̀ tó súnmọ́ ló ń lò tó lè dá tiẹ̀ lò. Àwọn mìíràn náà fẹ́ lọ dá church lẹ́ni 419 pásọ̀ ti pọ̀ káàkiri. Kò tí ìyẹn kan dá dúró, wọ́n ti lọ dá dúró, wọn ò lẹ́kọ̀ọ́, wọn ò mọ Bíbélì, ò tó yé wọn. Wà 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 lójú wọn mọ sásóbìnrin. Bọ́n ṣe ní àwọn Amẹ́ríkà náà mọ̀ ní London, wọ́n mọ̀ ní Germany náà mọ̀ ní ibi gbogbo. Àwọn kan ní olùsọ̀wọ́ ẹ̀ wáyàn wálé dúró, kí mo fẹ́ wọ wálé sí ọ̀lọ́kọ́, kí mo fẹ́ wọ wálé sí, ṣé kí mo fẹ́ wọ wálé sí ọ̀sọ́kọ́. Wọ́n dẹ̀ mọ́ gbàdúrà fún gbogbo yín kára kí àìsàn mọ́ sí yín. Nítorí lè gbé mi wálé dùn ẹ ni pé káìsàn tí má dẹ̀ pé o sick, wọ́n pè mí pa àìsàn sí ọ, màá wá pẹ̀lú ìyàwó mi, á wà kí ọ. Bọ́ tó bá ní àdájẹ́ yìí ni ẹ dá wá, kí ni mo fẹ́ wá sí? Tèmi kàn ti ráàyè ni. Hallelujah o. But wàhálà tó ń wà ń bẹ̀ ni pé ṣé ìsànà ìtẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ló ń lò ló ṣe rò pé ojú bó ṣe wà lọ, so o lè dá dúró tó bá kù wọ nìkan.
Oore ọ̀fẹ́ tó pọ̀ lórí òkè Ìràpadà pọ̀, ìyà tí mo jẹ́ pọ̀, Ọlọ́mọ mọ̀ fi oore ọ̀fẹ́ yẹn síbẹ̀. Torí ẹ̀, ìgbà mi táwọn èèyàn bá rí mi tí wọ́n bá ń sọ pé Ọlọ́run o, njẹ́ olóṣè tàwọn o, máa jókòó máa mọ wọn báyìí pé ó sì gbàdúrà kó sùn ta ṣiṣẹ́ ta ṣiṣẹ́ èmi nìkan tán wàá mọ fọ́nìtì mi ò dágodi rí. Ọ̀rọ̀ Trinity mo bá dágodi, torí ẹ̀ mo sì lọ Agodi rí sẹ́ńlẹ̀ yìí, mi ò wọ́ bẹ̀ rí. Gbogbo àtìmọ́lé tán tìmọ́lé mo lọ mú mi lọ pàǹtí rí, wọ́n mú mi lọ ẹlẹ́ẹ̀lẹ́rí, wọ́n mú mi lọ SARS tó wà níbi ogun dùgbẹ̀, wọ́n mú mi lọ bẹ̀ rí. Bọ́tún wọn náà mi ọwọ́ ń bẹ lára mi, mo sì ń jẹ gbèsè tó. Sọ́jà yẹn wá gbé mi jọ kan lẹ́kọ̀ọ́, mọ́tò mọ́tò ni o. Bó ṣe gbé mi báyìí, ọba gbé mi wá sí ìbáni, ó ní lónìí lòun àwọn gbẹ̀mí mi. Tó o mọ tó ṣẹlẹ̀, ọ̀run lọ bá wọn sọ̀rọ̀. Ẹni tí mo fẹ́ lò ní o, ẹ̀ gbọ́dọ̀ pa o. Ó mọ tó ṣe, mọ́tò wọn kàn dákẹ́ ni. Lẹ́yìn tó fi sọ́jà mú wa mú mi ní sọ pé ológun ni, ológun ni, mo ti sọ fún yín, ọmọ ọmọdé ni ológun ni. Sọ ọmọdé kẹ ṣe ológun wà lé mo kí lọ́kàn pẹ̀lú ogun tán bàbá wa ṣe tí ò gbé wọn, àwa ò lè ṣe. And then ọ wá ní ńlá hàn mi, wọ́n là hàn níbo ní olódà náà kì í sọ̀rọ̀ pé kí mọ́tò ṣiṣẹ́. Àṣetókun bá ń bá àyàn jà, àṣọ lọ́hùn ó dìfẹ́ǹdì ẹ títí tó ìbọn. Mo bá la hàn kò rí wọn, ó ní ọ̀yá kí n sọ̀rọ̀. Mo bá sọ̀rọ̀ sí gọ́ọ̀fù, gọ́ọ̀fù ní mọ́tò náà yàn. Mo ní gọ́ọ̀fù ọ̀yá ṣiṣẹ́, bí gọ́ọ̀fù ṣiṣẹ́ nu. Tó o máa ń tán ṣe, tó o bá ń lọ, tó o bá ti kúrò ní Mile 2, tó o kò ń Festac, ó kàn ọfà head bridge báyìí, sọ́jà wà báyìí, ọlọ́pàá wà lọ́dà side, kó o tó máa lọ sí ọ̀nà Alábà. So máa ń tán ṣe, sọ́jà yẹn bá ní, wọ́n bá fetí portí, wọ́n bá ní, "This man, you have power, you have power. Ẹ jẹ́ ká lọ sọ ságọ́ ọlọ́pàá." Wọ́n fẹ́ lọ sọ mí nínú omi gbóná, omi tí máa ń sọ̀kì èèyàn. Bá ti gbé lọ àgọ́ ọlọ́pàá náà, gbogbo ìyà yẹn mo jẹ. Báwo ní sè wá fẹ́ kẹ́nìkan jìyà? Ní tó fà á náà, kì í ṣe pé mo lówó púpọ̀, kì í ṣe pé mo jẹ́ èèyàn ju mo ṣe wáyé lọ, ṣùgbọ́n ojú mi ti rí tó. Ẹ̀yin tẹ́ wà nínú lẹ́yìn tẹ̀sán sẹ́ẹ̀lì yìí, ẹ máa dúpẹ́ o. Tọ́lẹ̀tì ni tó bá lọ sí station Apẹtẹ yẹn kàn lọ béèrè mi mẹ́. At least mo sùn tó ẹ̀mẹ́ wà ń bẹ̀ tápẹ́tẹ̀ lásán. Àná mo sùn lọ́sọ̀gbọ̀, mo sùn Mọ̀dẹ́kẹ́, mo sùn gbogbo bí mo gbé, mo sùn tèkó ló ń kà. Tọ́lẹ̀tì yẹn ọmọ ọrùn ibẹ̀ náà lọ́kọ̀ọ́nù sí i. Tẹ́ bá tó 10 nínú sẹ́ẹ̀lì, inú ibẹ̀ náà tọ́lẹ̀tì tí ń yàgbẹ́ ṣùà ibẹ̀ lọ́kọ̀. Ọlọ́run tí ò wá pa mí, tó bá wá bùkún mi sí ní ṣàánú, máa ṣàánú. Tó bá ń gbọ́ mi lórí rédíò, tó ń gbọ́ mi lọ́dọ̀ aláàlú, tó ń gbọ́ mi lọ́dọ̀ ayífẹ́rẹ́, wà á tún gbọ́ mi lálẹ́, wà ní èyí Ọlọ́run lọ́mọ bí olùsọ̀rọ̀ àti ń rówó. Ojú rí tó ni, ojú rí tó ni. Now tó bá wá pinnu pé ọ̀fẹ́ mọ̀ bá ṣẹ́ ìjẹ́ wà ní problem ni mo ń jẹ́. Mo dúró gbàbá wí mi lẹ́yìn oṣù 6, ìra bọ́ǹkì wá sọ́sọ́gbó 2001. Ẹ̀yin tẹ́ bá mú wà náà, ìgbà yẹn náà fi mí lẹ̀. Àjọ abẹ́bàwí mo ti wá sí ìsọjí ìra bọ́ǹkì. Ǹgbà parí tán, mo lọ bá darí wa, wọ́n ní no way. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ọ̀nà sì pọ̀. Ntẹ́ èèyàn ń sọ, Ọlọ́run sọ bẹ́ẹ̀. Mo wá mọ́ ń bínú sádàrí wa, inú mi ò ní dùn tán bá ti tì mọ́lé bí èpè bí ọkọ kan ní mọ̀ jù sí adarí. Àwọn kan náà kó bá mi, ogun ìdílé wa ni adarí wa kọ́, ogun yẹn farahàn ni. Mo wá sọ fọlọ́run pé n fẹ́ kó farahàn láyé mọ́ o. Mi mọ̀ bí wọn náà fẹ́ gbàdúrà lẹ́nu, n fẹ́ kó farahàn láyé mọ́, gbogbo ogun burúkú n fẹ́ kó farahàn. Ṣé o mọ̀ pé ìgbà tó Ọlọ́run wá ṣèyanu lẹ́yìn tí Ọlọ́run ti wá, mo ti bẹ̀rẹ̀ ilé 2013 àti bẹ̀rẹ̀ ilé Sẹ̀lẹ̀ Gospel. Lẹ́yìn tó Ọlọ́run wá ṣèyanu tán, mo kàn dédé rí lẹ́tà ni pé wọ́n náà fẹ́ rí wa. Mo kọ́ ní lọ níta, mo wá pé kí ni tó máa bínú sí ṣe bẹ́ẹ̀ mi rè, èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa. Ayé ti rò ọpin tẹ́lẹ̀. Ilé tó rẹ́ǹtì yàrá kan tí wọ́n sọ pé yàrá kan ló ń gbé, wọn ò mọ̀ pé o lè gbé bẹ́ẹ̀, wọ́n fẹ́ kọ́ máa rìn kiri ni.
Ẹ̀yin tẹ́ ẹ kọ́ yàrá méjì, tẹ́ ẹ kọ́ flat, wọn ò fẹ́ kẹ́ ẹ kọ́ nǹkan. Ẹ̀yin tẹ́ ń jẹun, tẹ́ ń ṣe ọbẹ̀ tí irú wà mẹ́, inú wọn ò dùn. Kí ló dé tọrọ wò ní jẹmọ́ pẹ́? Mo dẹ̀ gbéra mo lọ, ẹ mọ̀ mí náà. Mo lọ pẹ̀lú sùtánà mi. Bá darí mi ṣe rí mi, iná tún sọ láàrin mi àti ẹ̀. Bó ṣe priest náà, ó ní, "Bro Ruben, ẹ gbàdúrà pẹ̀lẹ́ wò sùtánà nínú ìjọ àwọn ìjọ àwọn." Mo tún gbàdúrà wá mo fọ́nìtìn nígbà wọn làwọn fẹ́ rí mi, wọ́n sọ ní tí máa ṣe tán kí n rá wọn. Wọ́n wà fúta mi, mo dẹ̀ lọ bá wọn. Mo sọ fún wọn, mo lè sọ mí nù, ṣùgbọ́n Ọlọ́run wá mi rí. Mo ní mo sùn 36 cell lẹ́nu pé ọfọwọ́kùnbìnrin ń fún lóyún o, mi ò bá lásìpọ̀ o, ni mo gbà báwí oṣù 6 sí o. Nítorí ẹsẹ̀ ẹ̀sán yẹn náà ni pé àwọn náà ń wọ́kọ. Èyí tẹ́ ẹ máa ń wá star, ẹ máa ń tàn ayé ń jẹ. Star yà ni ẹ máa wá kiri. Star o ò lè gbádùn star tẹ́ ẹ̀jọ́ dìde papọ̀. Ó ti ní star tó rí, ò lè gbádùn ẹ̀, yóò máa fẹ́ ọ pa ni. Star ni ń wá kiri. Àwọn ọmọ yẹn náà, èmi náà wà nínú ẹni tó affect wọn o. Ó yẹ wọn lọ kàwé, wọn ní tara bẹ́ẹ̀ mi náà ṣe ni mo náà wá ṣe full time. Asán ọmọbìnrin yẹn ti rò pé kan ní ń fẹ̀nú àwọn tẹ̀mọ̀ fún mi náà lẹ́sẹ̀ tèmi mẹ́. Mo wá lọ yàn lẹ́kọ́tà, wọn ò jẹ́ rí yan o. Hallelujah. Káwá nípò mo bá yàn ni, bóyá bí mo ṣe ń sun sẹ́ẹ̀lì káyì, bóyá ní ìbá tí lè dúró tì mí. Àtòrí kan ṣe nǹkan lọ́lọ́run n tó dé bọ̀ lónìí, ó lè fẹ́ make way fún ọ. Ọlọ́run lè rí pé n tó dìmọ̀ wọ́ ẹ̀ ṣe the best fún ọ. Ọlọ́run lè fẹ́ lànà fún ọ. But ìbéèrè bẹ̀rẹ̀ so lẹ́yìn o ní o jẹ́ ijó aláàánú tó láàánú ọmọnìkejì ẹ, so ń ronú pẹ̀lú míì, ó dẹ̀ ń wá àánú, òun wá ràn lọ́wọ́. Ẹ wo ọmọ ẹbí ṣe ń sọ̀rọ̀, tẹ bá filẹ̀ tí bá ń ṣe òyìnbó, orí yẹn ọmọ wú. Kí n wá filẹ̀ kí ní ìyá rẹ̀ wá ṣọ́ọ̀ṣì wa, bàbá rẹ̀ wá ṣọ́ọ̀ṣì wa. Ṣé mi mọ tọ́lọ́ fi ń gba ọmọ mi, tí fi ń gbà mí, tí fi ń yọ ẹ̀yìn náà? Mi mọ̀. Mo lọ tọ́jú ẹ̀. Kì í ṣe kó bá wá ṣọ́ọ̀ṣì wa o, mi ò ní ìdí ẹ o, ṣùgbọ́n at least kí n tọ́jú ẹ̀ka rẹ̀ yàtọ̀ rẹ̀ bá ti yá tán, màá tún dà lóko wà ní dáadé onínà apà sówó ẹ̀ ni àbówó ṣọ́ọ̀ṣì yìí mo fi ń ṣe, ṣe bówó tèmi ni. Ìyàwó mi ọ̀dẹ kò lè sọ pé bá mo ṣe ń ṣe. Bó ti béèrè bẹ̀rẹ̀, á gbọ́dọ̀ fa àwọn èèyàn lẹ́nu ìyà. Ṣọ wá rí wọ̀ ní tí mo sọ débẹ̀ rẹ o, ní tó ń retí ni pé ọjọ́ kan wà tí dáadé ó fún mi lọ́dọ̀ 1,000. O ò lè gbádùn bí o, kò sí bó fẹ́ gbádùn ẹ̀. Tọ́lọ́ ń bá ràn mí sí ọ, màá jíṣẹ́. Bó ti béèrè rẹ, tọ́lọ́ ń bá ràn wọ́n sí mi, só jíṣẹ́ fún mi. Ṣé wàá jíṣẹ́? O ò ní jẹ́ ìwọ tó sàdá mẹ́wàá, o lè san rẹ ò sàdá mẹ́wàá. Ẹnìkan, bóyá ẹnìkan ló fún mi ní tí má sọ yẹn sìn, ẹ má ra bọ́ǹfìtà àárọ̀ mi kàn fẹ́ sọ ni o. Àtijọ́ mo ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì, ẹnìkan ló fún mi bọ́ǹfìtà rí, ẹnìkan. But dẹ́ẹ̀ bá fún mi, mi nídìí bọ́ǹfìtà. Ẹ wo àwọn tá a jọ ń ṣiṣẹ́ fún wọn, ẹ wo àwọn tẹ́ mọ́ ń bá ń bí, ẹ fún wọn. Ẹ ronú àwọn kan tó yẹ pé wọn ò ní iṣẹ́ méjì bí náà ń jókòó sí, ẹ ṣàánú wọn. Ìwọ tó bá ń fàánú, ó ṣàánú o. Mo fi àwọn mọ́tò yẹn tọrẹ, ilẹ̀kùn dẹ̀ tún sí. Now ìgbàlẹ̀kùn wá sí, ó wá jẹ́ times 10, let's say times 1,000 tí mo fi tọrẹ. Ó dà kó fi mọ́tò 4.5 million tọrẹ. Ẹ́n nǹkan tó tún fẹ́ tà, tó tún fẹ́ rà ní 4.5, ó jẹ́ 9 million. Kó ló wá bless ẹ jù yẹn lọ, kó wá ṣe nǹkan ńlá fún ẹ. But àwa èèyàn ọmọ àṣírí ìbùkún. Ẹnìkan lọ bá pásọ ní, ẹ bá ń sọ fún dádì, wọ́n yá mi ní mọ́tò. Ẹ mọ̀ wá yá mọ́tò lọ́wọ́ mi o, mọ́tò mi gan ò tó lò, kò yé yín. Báwo ló sì wá dọ̀ níbọ̀ fẹ́ yá mọ́tò lọ bo fún kínni? Kíni iṣẹ́ tó ń ṣe? Kíni tó ń tà? Ah, ó ní ẹjọ́ mo fẹ́ yá mọ́tò. Ẹ̀yin chọ́ọ̀chì tó bá dẹ̀ yà sìn ẹ̀gbẹ́ dádì, tá a bá ti ń lọ patí, mọ́tò yín ẹ lè gbé mọ́tò mi lòmí lọ patí o. Tẹ́nìkan bá ń bímọ nínú yín, Tàbí ẹnìkan fẹ́ ṣe freedom, tàbí fẹ́ sílé, ń kálukú fáìn lẹ́fẹ̀ẹ́. Kí ló tẹ̀ ra bọ́ọ̀sì? Mo ti ń dẹ́rù bọ́n ẹlòjọ́ mẹ́ta yìí. Ẹnìkan sọ fún mi pé kí n ra bọ́ọ̀sì fún church. Mo ní church wo tí ì dádúró, a lówó táì mẹ́ntẹ́ rẹ̀. Mo ti rí tí máa fẹ́ ra bọ́ọ̀sì fún church, mo lè rà, but ìgùn tẹ́ mọ̀ gùn, ìgùn pẹ́yìn lẹ́ni ni ẹ̀yìn kọ́ lẹ́ni ni, torí ntẹ̀yìn bá fowó ẹ̀ ṣe ni mo máa máa léjì ntọ́wọ́ èèyàn bá sí mẹ́yìn ó gùn kó gùn lókè. Ń bo la ń lọ láti ìjọ yìí? Ń wà ń lọ. Tẹ́ bá ní kára bọ́ọ̀sì, ń bo la fẹ́ gbé lọ? Kán lọ mọ́ ẹ̀kọ́ yẹn wá ń wo road àìrọ̀ o, kán máa lọ kó yẹn lápẹ́tẹ́. Gbogbo yín ìta bá ní ká organize bọ́ọ̀sì báyìí, gbogbo yín lẹ̀ ní wọ mọ́tò tẹ́ ń wọ̀ wá mọ́, bọ́ọ̀sì chọ́ọ̀chì lẹ́dọ̀ọ́dẹ. Ká wá sùn pé àwọn tí ò lówó mọ́tò ká máa kún wọn, kí á nìwọ náà ní lówó mọ́tò. Ètí rí wàhálà tó wà mẹ́. But ẹ ṣàánú, mọ́ máa ronú pé nìkan lòǹdóde. Ẹ gbàdúrà lórí òkè. Ọlọ́run ti bless àwọn èèyàn pọ̀ lórí òkè. Ìdáhùn àdúrà lórí òkè dúró lé lórí, kò sọ́nà míì. Ó ń dà Nàìjíríà, ó ń dà káàkiri ayé. Orí ó pè ó ní wá lójú kan náà, wọ́n sì fi àwọn sílẹ̀, wọ́n ń ṣe kínni, wọ́n ń tọ́ lẹ́yìn. Ìwà àkọ́kọ́ rò pé ń lọ, ìyá mi wà níbì kan, bàbá mi wà níbì kan. Ọmọ iye ọdún tí mo fi gbàgbé ìyá mi, ṣé ìwọ̀n àrí ìyá mi padà? Ogun ni. Ìyá mi sùn àtìmọ́lé ẹ̀ẹ̀mẹ́ta bí ẹ̀ẹ̀mẹ́rin, àbúrò mi sùn, ẹ̀gbọ́n mi sùn. Nítorí wàá burú jù ní tànà mi. Àná mi ti sùn bíi mẹ́ta, wọ́n wá gbé lọ pàǹtí. Oṣù kan lànà mi ló ń pàǹtí. Àbíamọ ni. But kíní kan wà tí ìyá àwọn èèyàn ìgbà míì tí máa ní à àná mi, bóyá mo kàn dédé ro nǹkan tí mo fẹ́ ṣe fọ́nsìn, tó bá gbọ́n ní ẹ́ kí ló ń ṣe fáànà wọn? Ìwọ mú ìyàtá nà mí jẹ, ìyàtá nà mí jẹ òjẹ. Ìbàdàn mo ti bọ́ pàdé, Ìbàdàn mo ti bọ́ pàdé. Ìgbà mo dẹ̀ bọ́ pàdé, ìgbà tí mo jáná ìpè yìí lájọ pàdé. Àwọn tán tí wọ́n á máléjì mi bọ̀, tán ti jìyà lórí mi ńkọ́? Olúwa bá mi sọ̀rọ̀ kí mọ̀mọ́ mi ó tó kú. Ó ní fún gbogbo wọn ní ₦500,000. Gbogbo wọn tó ń sọ àtìmọ́lé nítorí ẹ̀. Mo sọ̀rọ̀ 3 years ago. Gbogbo wọn mo fún 500,000. Ìyá mi ló sọ fún mi pé òun gbọ́dọ̀ jìyà lórí ẹ̀. Ẹ̀yin arúgbó tẹ́ ẹ̀ tí dàgbà, tẹ́ ń pera yín lópó, ẹ ṣọ́ra yín. Opó mọ̀mọ́ wa fi tọ́ wa. Ọmọ mẹ́fà ìyá mi bí. 1994 láti ní bàbá mọ́. Mọ́mì mi rẹ̀ ń kọ́ káàkiri, yàrá kan là ń gbé, ó ń kọ́ káàkiri. Mọ́mì mi ò pé rẹ̀ ló pórí. Nǹkan wọn sọ pé kó làwọn kó làwọn opó wo lọ ṣiṣẹ́, ọ̀lẹ ni ọ́, go and work. Àwọn arúgbó náà wọ́n ń para wọn lópó. Ẹ pọ́ ni mí o, dáàdì ẹ jọ, ẹ bá ń sẹ́ǹdì owó opó ni mí. Owó òwò opó ọ̀lẹ. Ìyá mi ó lé ọjọ́ ẹ̀gùn, àgbàlagbà arúgbó ni kó tó kú, kò tọrọ owó lọ́ọ̀mì rí. Níbẹ̀ láti rán ìyá kan sìn ẹ ló, dáàdì ẹ jọ, ebi ń pa mí. Ó gbọ́dọ̀ wá sẹ́sẹ́. Ẹ̀yin tẹ́ bá níṣẹ́ gidi lọ́wọ́, ẹ jẹ́ ká mọ̀ yín. A sì máa ṣe fọ́ọ̀mù kan, a fẹ́ mọ sẹ́tẹ̀ ń ṣe, ká wo ọ̀nà tá a lè gbà ràn yín lọ́wọ́. Kò sẹ́sẹ́ ń bì yẹn. Oníṣẹ́ lọ́wọ́, iṣẹ́ rẹ̀ ò tó ẹ jẹ. Àwa òkòkè, kí la lè ṣe? Níta bá lè ṣe, á ṣe. Tíṣẹ́ rẹ bá grow tó o dẹ̀ ń sin lọ́run, wàá san jù bẹ́ẹ̀ lọ. Ọ̀sán dàmẹ́, ọ̀sán rẹ, ọ̀sán owó yìí rere. Ìgbà mélòó lówó fi padà? Àyọ o, bọ̀tọ̀ owó yẹn padà. Hallelujah o. Yóò padà torí òjò lóòótọ́. O invest owó yẹn mérè wá. Bó ṣe padà wá yẹn, ó tún lérè tiẹ̀ tó máa ṣe. Bó ṣe yóò rí nù. Àwọn kan láwọn léèyàn lu èbò. Àwọn èèyàn ń sunkún London. Látijọ́ mo ti wà online, mi mọ̀ gbọ́ rí. Ẹnìkan mọ̀ pé lẹ́nu jọ́ mẹ́ta láti London, mo kí n bó sẹ́ndì owó. Mo dẹ̀ ní ọmọ bọ̀ Nàìjíríà. Torí mí inú wọn ń talé. Ẹ sọ́ra yín, ẹ̀yin ọmọ yìí. Ẹ lọ talé ta mọ́tò nípa ẹ̀ lọ London. Kí ló wà London? Kí lẹ fẹ́ lọ sí London? Kí lẹ fẹ́ lọ sí Canada, l'Amẹ́ríkà? O ò ṣe jẹ́ kí gba Ọlọ́run ìgbà tiẹ̀ ó dé. Ọlọ́run ò sọ pé o lọ. Ìwọ ló pinnu pé o fẹ́ lọ. Kèèyà kèètò táìmù. Wọ́n wá nílé mú kíní kan kó wá lọ kàwé lọ́hùn. Nítorí wọ́n rí UK. UK ti dàrú bí ẹsẹ̀ télọ̀. Ó ti dàrú. Tẹ́ ẹ bá bá wọn pàdé lọ́nà láyìn, ẹ mọ̀ kó ti dàrú.
Daddy, ẹ jọ, ìyá ń jẹ mí, mo ṣe wà yìí, ebi ń pa mí. Ṣé wọ́n á fún ọ lówó láti Nàìjíríà ni tó wà ní UK? Ó ti lọ talé, ó ti talẹ̀, ó ti ta mọ́tò. Iṣẹ́ tó ń ṣe ń bí òsì mọ́ máléèjì ẹ̀ náà dìgbà tá a yóò gbẹ̀ ẹ́. Jẹ́ n ṣàṣírí kan fún ọ. Tí n bá fẹ́ lọ Amẹ́ríkà báyìí, màá lọ. Màá lọ. Tí n bá fẹ́ lọ Canada, màá lọ. Àwọn ọmọ mi ti pè mí pè mí, "Daddy, ẹ máa bọ̀, daddy, ẹ máa bọ̀." Mo nílé òṣè fi ilẹ̀. Ìwọ tó bá rí mi Sunday kan ò ní wá ṣọ́ọ̀ṣì mọ́. Gbogbo ìgbà tẹ́ ń gbàdúrà tí mo wà nù bẹ̀ yẹn, mo wá ń yọjú. Bọ́sẹ̀ ń gbàdúrà kan lajú lẹ̀ ni o. Wọ́n lajú ni o, wọn ò díjú, wọ́n wà ń kọ́ àyà, wọ́n wà láàrin mẹ́mbà. Àwọn kan yóò kúnlẹ̀, wọ́n jókòó ni. Nígbà wo la fẹ́ mature? Ọlọ́bọ̀ mọ ẹ̀yáwó cooperative pé mọ́ ẹ lọ, gbèsè ní ọ̀pọ̀, kò lè rówó fún ọ padà. Kò lè rówó. Because yóò ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ ayé ni, kójú rẹ̀ ò tó sálẹ̀. Àkọ́kọ́, àwọn kan mọ ẹ̀ṣẹ̀ ẹrúká, ẹrúká. Ìkan pè mí, ó ní òsì ló tó ń fẹ́ gbé dáàdì. Ẹ mo ní lọ máa gbé kọ̀ǹténà. Gbogbo tí ń lọ mẹ́ mọ́ mọ́ o. Ọmọ bá àwọn èèyàn, mo ní mọ́ mọ́ gbogbo tí ń lọ mẹ́. Wọ́n á pè dáàdì, ní sẹ́sẹ̀lẹ̀ mìíràn, ní sẹ́sẹ̀lẹ̀ mìíràn. Tí wọ́n á pè mí ẹ̀ máa ló yé mi. Mo ní máa gbé ní kọ̀ǹténà. Àbí? Téèyàn bá sáré lé gbé yọ, máa gbé ní kọ̀ǹténà. Sọ pé pákó náà dẹ̀ kàn máa gbé bẹ̀. Àwọn lòun wá òkè kóhun tó lọ. Òun wá òkè, ẹ bá ń sí fáwọn fáwọn èèyàn yìí. Kí ló dé tẹ́ pa fáwọn? Ó lòun wá òkè. Hallelujah o. Now, ní tí mò ń fà jáde rè, kí lòun wá lọ UK nígbà tásìkò rè tó? Kí ló fẹ́ lọ sí ní Canada? Tẹ́ bá gbọ́ iye ilé, tẹ́ bá fẹ́ ra ilé nísìn. Mo rò pé nǹkan ṣe àbẹ́lé o. Àbẹ́ ẹ̀tún rí, ẹ̀tún ríran o. Oríṣiríṣi náà kàtí ẹ̀kún ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀ Gospel. Ẹ bọ́ ṣe ń gbà nǹkan. Hallelujah o. Hallelujah o. Now, tó bá fẹ́ lọ UK, kì í ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n the major problem ẹni pé kí ló fẹ́ lọ sí mẹ́. Tẹ́ bá fẹ́ ra lẹ́sìn tó wọlé ọ̀wọ́n, ó ti pọ̀ ń gbòòrò. Ó pọ̀ o. Ilé tẹ́ fẹ́ tà tẹ́ ẹ̀ lè rí kọ́ mọ́. Ẹ jẹ́ ká kíyèsára ká mọ tá à ń ṣe. Ẹ jẹ́ ká fúnra wa ń brain, ká mọ̀ pé bí a lọ jìnnà. Tásìkò ẹ bá dé, wẹ́rẹ́ ni ó jẹ́. Ṣé o ti gbàgbé ẹnìkan tí mo sọ fún ẹ? Mo gbàdúrà fún ọ́ dẹ̀ ṣẹlẹ̀ wẹ́rẹ́. Torí àsìkò ẹ̀ tó bó ṣe dọ́hùn, kò ì ṣiṣẹ́ oṣù 2 tó fi sáré fi £50 ránṣẹ́ sí mi. Ṣé ò wá tó dé ọ̀tọ̀ ní nǹkan ní nǹkan? Ó sáré fún mi, ẹ bá ń fún dáàdi o, £50 o. Mo dẹ̀ appreciate ẹ̀, mo ló ṣe o. Life ò jù yẹn lọ. But the major problem bẹ́ẹ̀ ni pé kí ló ń wá kiri? So o nífẹ̀ẹ́, so o mọ ohun tó ń ṣe. Jẹ́ ká wo bí ká tó gbàdúrà. Ìwé Jeremiah orí 30. Jeremiah orí 30. Wo ẹsẹ̀ ìkẹjọ, ẹsẹ̀ 8. Orí 30 ẹsẹ̀ 8. Yóò sì ṣe ní ọjọ́ náà ní Olúwa àwọn ọmọ ogun wí, tí èmi ó ṣẹ́ àjàgà kúrò lọ́rùn rẹ, èmi ó sì já ìdè rẹ, àwọn àlejò kì yóò mú ọ sìn mọ́. Ó sàmì, àmì rẹ ò tó dáadáa. Gbogbo bí ó ti ń ṣiṣẹ́ tán kàn lábùkù yẹn, wọ́n mú ẹ̀sìn ni. Gbogbo bí ó ti ń ṣiṣẹ́ tí ò tó ẹ̀jẹ̀, wọ́n mú ẹ̀sìn ni. Àjàgà wo ló wà lọ́rùn rẹ? Àjàgà gbèsè. Owó ilé sísan, bó mo fẹ́ sanwó ilé mi báyìí? Kí ni bóun náà mọ̀ mi sì fẹ́ jẹ báyìí? Ẹnìkan ti pè mí lóru, ó ní daddy, ó lóun wà ní Olúyọ̀rọ̀. Mo ní kí ló ṣẹlẹ̀ Olúyọ̀rọ̀? Ó ní ìyàwó ti bímọ. Ọmọ yẹn ṣe dáadáa, ń bọ̀ yá ọmọ pàǹdà. Àti ọmọ mi pépé, omi súpesúpe. Ọsíjì náà fi ń mẹ̀ǹtì rẹ̀. Wọ́n ní UCH náà ti daṣẹ́lẹ̀. Wọ́n ní mólì àbíkílẹ̀ máa ń pè. Ṣé mólì lẹ́ ń pè? Àwọn náà ibẹ̀ ti kún. Ọlọ́run ní jẹ́ ọ̀sán àìsàn o. Àìsàn tagbára paracetamol nìkan ò ní ṣe ọ́ o. Ìmọ̀ sọ bẹ́ẹ̀, mo wá ní òkè kí la fẹ́ ṣe báyìí? Mo lókè tí n bá ti parí sí, mo ń bọ̀. N ta rán mi nù, èmi ò mọ̀. But Àti ríra rí lẹ́ẹ̀kan, ó dẹ̀ ní problem. Mo fẹ́ lọ bẹ̀. Ó ti pè mí ká tó nígbà mo jókòó mẹ́rin ló ti pè mí pé, "Daddy, ọmọ yẹn ti kú." Káàsùn pé UCH wọn ò daṣẹ́lẹ̀, tíjọba Nàìjíríà ọba dípọ́n ti fara kó fárọ́ọ̀sì. Ọ̀daràn darí ọ̀daràn. Ó ní ìjọba Nàìjíríà, ọ̀daràn darí ọ̀daràn ni. Tí UCH bá wà hàn, ọmọ yẹn ò ní kú. Ikú tí ń pa àwọn kan lẹ́nìí, ikú 20,000, 50,000 ní ń pa àwọn kan o. Ni mo sọ fún gbàyìn tẹ bá la hypertension kẹ ẹ wá. Tó o bá dẹ̀ la hypertension, kì í ṣe pé mo fẹ́ fún ọ lówó. Èmi ó rọ oògùn júwe ibi tó ẹ ti lọ gbọ́ oògùn fún yín. Ń dẹ̀ mọ́ sanwó, wọ́n dẹ̀ tọ́jú hypertension yín, wọ́n máa tọ́jú ẹ̀. Àti ìfúnpá. Ẹ̀hẹ́n, tó o bá ní, tó o bá wà nǹkú ní fún ọ lóde pọ́lọ̀ fún omi jẹun. Torí mo mọ̀ pé tó o àdá ṣe jáde fẹ́ fún ní fún ọ lówó oògùn. Ṣùgbọ́n a máa organize ẹ̀. Níbi ẹ ti lọ gbà wọ́n lọ bá ìrànkúnlẹ̀ ara tẹ́ lọ máa gbà tán tọ́jú yín. A máa ṣe. But wá wò ó, ó lè jẹ́ ògo inú ọmọ rẹ̀ nu. Torí kíni usage dasẹ́lẹ̀. So mo ti plan pé màá lọ bẹ̀, tá a bá débẹ̀, a wà bá ṣe lọ mólì, tá a wà bá ṣe fẹ́ ṣe, but ó ti kú. Ìyá gangan sì wà bí wọ́n ti ń fa ẹ̀jẹ̀ sí la báyìí. Ẹ ti rí wàhálà. Ikú tí ń pa àwọn èèyàn Nàìjíríà, ikú àìníṣàkóso tó dáa ni. Ìwọ lọ ẹsẹ̀ ń takọ lọ́mọ gbàtọ́jú. Ẹ ń tanra yín jẹ ni, ẹ mọ́ lọ ọbẹ̀ mọ́, ẹ wá hospital gidi lọ. Kán yé pa yín. Ẹ̀yìn ìgbà yẹn, ẹ̀yin tẹ́ ẹ lọ hospital àdúgbò yín, ẹ lọ béèrè ṣé doctor ni, quack nurse, quack doctor. Wọ́n pa ọ́. Wọ́n á pẹ́ ẹ̀. Ẹ́ àbọ̀ǹdó ni ẹ, ẹnìkan wà ní àdúgbò àwọn nọ́ọ̀sì àwọn ni. Nọ́ọ̀sì tó kọ́ṣẹ́ ni mi ti ń kọ́ṣẹ́ tó ti ń pa àwọn èèyàn kiri. Ẹ jẹ́ tanra yín jẹ. Ẹ lọ hospital gidi. Ẹnìkan ní owó wo láì débẹ̀. Owó tán quack ń gbà lọ́rẹ̀ ju owó tó ọ̀nà ní hospital gidi lọ. Mo rántí ìgbà tán admit ìkànnì ọmọ bàbá ọba, tán admit ẹ̀ sí hospital. Ewu kí lorúkọ ọkùnrin rẹ̀ nú wọn? Nọ́mbà admit ẹ̀, wọ́n bá lọ fẹ́ ṣiṣẹ́ abẹ. Mo ní iṣẹ́ abẹ, ọmọ èké. Kí ló dé? Àwọn oníṣẹ́ abẹ ní kíní kan wú bẹ̀. Ibẹ̀ ládẹ̀ ti mọ̀ pé inú apẹ́tẹ ni o. Ṣé ẹ mọ̀ pé pure water náà ń dánú òkè omi? Omi yẹn ò wọ́n o, omi tó máa ń fìsì yàrá wọn, á lè já pure water rẹ̀. Kí a mọ pọkọ ẹ̀, mo ní sọ fọlọ́pàá ni ọ́, tètè lọ rescue ọmọ àti ìyàwó ẹ̀mí ẹ̀ wáyìí. N gbọ́ pé daddy yẹn fẹ́ sẹ́, mo ní ń bo. Ẹni tó ti wá dọ̀ mi tó sọ fún bóyin pé èèyàn tó ọ̀dọ̀ ẹ̀ ló kú láàrin oṣù 3. Ẹ kàn máa yọ hospital kiri, ẹ kọ àwọn kọ́sọ́ngbọ́ hospital. Kí ni ń ṣe yín? Ẹ mọ iye àwọn tó ti kú lórí ẹ̀. Ẹ kí á lọ lọ gbọ́mọ ẹ kó mọ́ ẹ. Àwa ní kó lọ hospital kan. Ìgbà tó débẹ̀, oògùn lásán náà lò. N tó dì sọmọ yẹn lára ló bá parẹ́, wọn bá lára ọmọ yẹn. Bó bá là tán, ó lè mọ́ tó padà bó ṣe bá. Because n tí ó jẹ ní wá, ayé rẹ̀ ọ̀dẹ̀ nítumọ̀ náà, mọ́tò tí ń gùn, tó o bá rí mọ́tò tó fi ń kógi lóko wa ni. Ó ní mo bá ń dè láti gbà mí dápẹ́tẹ́. Ìyàwó wa máa dán, ìyàwó máa dán, ìyàwó máa dán. Owó yìí ẹ lè survive. Ẹ ń pa àwọn èèyàn lẹ́kún, ẹ ń ba ayé àwọn èèyàn jẹ́, ẹ ń pa àwọn èèyàn nítorí tẹ́ fẹ́ jẹ́, nítorí pé ẹ fẹ́ kọ́lé. Ẹ lọ hospital gidi. Ìyẹn máa ń help. Arìn lọ tí church bá grow jù báyìí lọ, a máa níbi táti mọ gbà tọ́jú, tá a wà doctor gidi gbà, tí ìsan quack doctor, a sì ń bá lọ ni. Ìwọ fúnra ẹ gan, ó lè jẹ́ pé wọ́n ló mú doctor wá. Ó lè jẹ́ wọ́n ló gbowó lẹ̀ pé wọ́n máa fi tọ́jú àwọn tí à ń jẹ. Àwọn kan wà tó yẹ pé àìsàn tí ń ṣe wọ́n nǹkan kékeré ni. Ok, àwọn tó wà nínú àtìmọ́lé ńkọ́? Tó wà ń sẹ́ẹ̀lì. Ṣáà lè lọ gbà wọ́n lẹ̀? A lè lọ. Ṣé bẹ́ẹ̀ mi ti sun sẹ́ẹ̀lì rí? Ṣé bẹ́ẹ̀ mi rí? So ṣàánú. Àbá àánú nìkan ni wọ́n ń wá kiri. Ẹni tí ń ṣàánú ìwà àánú, àánú máa ń wá ni. Mo gbàdúrà pé Olúwa yóò tún ti ń ṣe.
Àjàgà ibi yóò tán lọ́rùn ẹ̀. Ṣùgbọ́n wọn a máa sin Olúwa, wọ́n máa sin Olúwa wọn àti Dáfídì ọba wọn, ẹni tí èmi gbé kalẹ̀ fún wọn. Ǹjẹ́ nísinsìnyí má bẹ̀rù. Ó ní mo ti gbọ́. Abó sì ń bẹ̀rù. Ló ń bẹ̀rù owó ilé tó fẹ́ san, owó nápò, owó ṣíìpù. Lónà ẹ̀yin tẹ̀ ń yáwó lọ́nláìn, ẹ fẹ́ kó kọ yín ó bàjẹ́, kílẹ̀ wá lọ́nláìn. Wọ́n ń pè mí o nítorí yín o. Wọ́n ń pè mí o. Èmi wọ́n ń já dànù ní o. Ṣiṣẹ́ Yétúndé kan tí wàá gbowó wà lórí ẹ̀ ń kàn já dànù ni. Yétúndé mo kàn forúkọ ẹ̀ ṣàpẹẹrẹ ni o. But mo mọ̀ pé nọ́mbà náà mọ̀ wá, wọ́n mọ̀ wá nọ́mbà tó jẹ́ gidi nínú wọn ṣẹ̀tì lórí kíní yín. Àná kílẹ̀ ń wá tẹ̀ fi ń lọ ń gbowó mẹ́. Owó nápò gbígbà so o ti wá bọ́nu wàhálà wáyé. Ẹ gbàdúrà láàárọ̀ yìí, mo fẹ́ bọ́. Mo pinnu ni, èmi ìyàwó mi, èmi ò gbowó ń jẹ́jẹ́. 30,000 àmọ́ gbàgbà náà. Ìkan tún wà ló ga jù mánà 50,000 ní ship. Ń ràn ìyàwó mi lójú ọjà níbi yẹ́rọ fàmú wà lójú ọjà yẹn, nbẹ ìyàwó mi ò ti lọ gba tiẹ̀. Ẹnìkan ń tọ́ oògùn báyìí mbẹ, gúrùpù tó ń tún wà nù. Tó bá tún pẹ́, ń tún wẹ́ nìkan tí ò yàwó títà mú ẹ̀ tí a kọ́ lọ bá ń dúró. Ǹbọ̀ ya mo ní, à ṣé ní kúnnú gbèsè báyìí? Gbogbo ẹ̀ bá dí, mo yà jókòó mi jẹ́. Gbèsè ọ̀dà. Ìwọ olè mọ̀mọ́ báyìí, ńgbà ara bá dẹ̀ ló tó mọ̀ pé gbèsè ọ̀dà. Ẹ̀jẹ̀ rẹ ti ń rọ̀ òun torí gbèsè yẹn, tó rọrùn sùn yẹn. Ńgbà bá da patẹ́sán àbí kíní máa ń dà, tó bá dìde, tó bá wù pẹ́ mọ́lẹ̀ tí ẹ bọ̀ ọ̀nù. Ẹ yí padà. Now, bó o la sì lè rí Ọlọ́run? Bó o la sì lè rí? Bó o la sì lè bá àánú rẹ̀ pàdé? Wọn tó wí ń jẹ́ nísinsìnyí ẹ má bẹ̀rù, ìwọ Jákọ́bù. Ọmọ ọ̀dọ̀ mi ní, ọmọ ọ̀dọ̀ mi ni Olúwa wí, kí o má sì fòyà, ìwọ Ísírẹ́lì. Nítorí náà, ṣáà wò ó, èmi ó gbà ọ́ láti òkèèrè wá, láti Amẹ́ríkà, Canada, Germany, London, káàkiri gbogbo bí àdé tá a lè rí, tá a kàn rí lórí ẹ̀rọ, ó lè mi ó gbọ́ látòkèrè wá. Òkèèrè wọn náà wáyé. Olúwa ló wọn gbọ́. Olúwa ló wọn yọ yín. N tí ń sọ ni pé kò sí bí ojú mi ò dé, kò sí bí ọwọ́ mi ò tó, kò sí ẹni tí ogun ẹ lé tán tí ń lè fà jáde, kò dẹ̀ sẹ́ni tó gún jà tí ń lè yanjú ọ̀rọ̀ ẹ̀. N tí ń tàrà sọnù. Máa wo, ó ní má bẹ̀rù, má fòyà, má gbọ́. Àti irú ọmọ rẹ láti inú ìgbèkùn wọn, màá yọ wọn nínú ìgbèkùn wọn. Ogun tí ń jọ ọmọ tí tún ń ja bàbá tí ń jà ya. Ogun yẹn ní ń ja bàbá ní ń jà bàbá ní ń jà ya, ó ti ń jọ wọn báyìí. Olúwa ló ń yọ wọn kò nínú ìgbèkùn wọn. Jákọ́bù yóò sì padà, yóò sì máa sinmi, yóò sì máa ní ìsinmi. Ó sàmì, ó ní ìsinmi, yóò sì máa jẹ ẹnìkan, kì yóò sì dẹ́rù bà ọ́ mọ́. Ó sàmì. Dìde lóko jábàdúrà. Sọ pé gbogbo ogun tí ayé fi ń jà mí, tí wọ́n fi ń jẹ ẹ̀tọ́ mi, Olúwa gbà mí. Yọ mí kúrò ní ogun àdúrà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ogun kọ̀rọ̀, ogun gbangba, ogun tó ń jà mí, tó ń jaṣẹ́ mi, tó ń jọ ọmọ mi, Olúwa gbà mí. Ẹ gbàdúrà o. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ o. Lórúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù. Gbogbo ìjì àti ogun ìjì, ẹ̀ṣẹ̀ àti àṣìṣe tó fa ogun sínú ayé wa, Bàbá, ẹ dáríjì wá, mú kúrò. Gbogbo ohun tí ó ti mú àpásáyé wa tó kọ̀ láti san, ẹ̀ṣẹ̀ ni, ìgbéraga ni, ìjà ni, aáwọ̀ ni, Bàbá, ẹ dáríjì wá, mú kúrò. Mo gbàdúrà gbogbo yín, Àṣeyọrí ó wọlé tọ̀ yín. Ìyanu ó wọlé tọ̀ yín. Ọkàn yín ó balẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè réré káàkiri àgbáyé, mo gbàdúrà, gbogbo ìjì àti agbára ìjì, Olúwa ká kó láyé lórúkọ Jésù. Ẹ ṣe rere, ẹ mọ̀ gbé lálàáfíà, ẹ mọ̀ gbé láìléwu. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Àmín.
Àmín, àmín ní orúkọ Jésù.